Máyégún ti dé.
After the election wey dem do, dem do, dem do. We still dey wait for the change, the change, the change. All the promise wey dem make, dem make, dem make. E don dey be like say na fake, na fake, na fake. Where the money, where the food, the food, the food? As everybody wan improve, improve, improve. Since you come, na tears and pain.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn.
Málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Káalẹ́ o.
Máyégún làwa mọ̀ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Máyégún Diary, na him be number one.
Lórí Facebook.
Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kú déédéé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń wo Máyégún. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Èmi ni wọ́n ń pè ní Máyégún General, one man mopo. Mo kí yín káàbọ̀ o.
Máyégún Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Máyégún Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Máyégún Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu mi.
Máyégún Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Tell them.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀.
Ẹ lọ pè wọ́n wá, ẹ lọ wọ́ wọn wá, ẹ sọ fún wọn pé Máyégún ti dé.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Wọ́n bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Tó lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ tọrọ àforíjì pé ó pẹ́ kí n tó dé. Ibi tí mò ń yà òun ló pọ̀. Wàá dúpẹ́ pé mo dé bá yín láyọ̀. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá ní pẹpẹ òtítọ́ tí à ń pè ní Temple of Truth. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tiẹ̀ rèé tí ìwọ ń darapọ̀ mọ́ wa lórí Mayegun's Diary Political, ẹ káàbọ̀ o. Bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin tẹ́ ti wà níbí náà tó ti ṣe díẹ̀, ẹ̀yin àgbà kan àgbà wo, ẹ̀yin àwòrò ṣàṣà, ẹ̀yin Máyégún, mo kẹ́yìn náà o. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ máa darapọ̀ mọ́ wa lálẹ́ yìí nítorí ẹ wá ṣàlámì ni. Mo kí yín o. Apẹpẹ àbí orí pẹpẹ ibi tí ẹ wà yìí, òun ni pẹpẹ ọlọ́mọ òmọmọ. Ẹni tó bá níyàá tó ní bàbá ó lè padà. Àwa tá a wà níbí ẹ́, àwa lẹni tẹ́ ẹ lè pè ní àwọn ọmọ Yorùbá tí wọ́n gbọ́n nínú, tí wọ́n gbọ́n lẹ́yìn, tí wọ́n dẹ̀ lé èpò lójú. Èmi ò ní o, ṣùgbọ́n fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ mọ̀ nípa ìdí tí a fi di ẹni tí ó ń bá wọn dá sí ètò ìyanijẹ ìfagbára luni tí Nàìjíríà ti bẹ̀rẹ̀ látìgbà tí Buhari ti débẹ̀ o. Àwa pẹ̀lú àwọn èèyàn tí ó ń finá mọ́ wọn nídìí nílé, ó ń finá mọ́ wọn nídìí lóko. Ọmọ Yorùbá ni wá. Ṣẹwárí mi tẹ́ ń wò yìí ni wọ́n ń pè ní Máyégún lẹ́ẹ̀kan sí i.
Òjò dẹ̀ ti ń pagún bọ̀, ọjọ́ ti pẹ́ lórí pẹpẹ tẹwà yìí. Kì í ṣe Yorùbá nìkan ló wà níbẹ̀. Mo fẹ́ lè sọ pé tó o bá fẹ́ mọ ibi àwùjọ tí àwọn ẹ̀yà àwọn èèyàn tó wà ní Nàìjíríà lọ́jọ́ tèní, tí o bá fẹ́ lọ sí ibi tí o ti lè rí gbogbo wọn papọ̀ tí wọ́n ń gbọ́ èèyàn kan, ìyẹn ni Máyégún. Ibi ni o. Nítorí pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, látìgbà tí mo ti ń ṣàtótónu pé ibi tí wọ́n bá wa dé, ibi tí wọ́n bá wa lọ, ó lè pè mí léèyàn tó ń ṣí èèyàn lójú, ṣí èèyàn nínú, ṣí wọn níyè. Mo bá jù bẹ́ẹ̀ lọ o. Lórí ibi tẹ́ ẹ wà yìí, Haúsá ń pọ̀ ń bí, àwọn ọmọ Biafra pọ̀ ń bí, àwọn ọmọ Òkè Ọya, àwọn ọmọ Yorùbá pọ̀ ń bí, ṣùgbọ́n ọmọ Yorùbá lèmi. Nígbà tó wá dé gẹ́, kó tó di pé a dá sí ìta bá wọn dá sí yìí o, lórí Máyégún níbí, àwa ò kàn kì í sọ̀rọ̀ ṣáá lórí Máyégún yìí. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí pẹ̀lú ẹni àkọ́kọ́ gbàrà ní orí ìlà fọ́nrán tẹ́ ẹ rí yìí tí ó máa kọ́kọ́ fún èèyàn lówó pé ẹ ṣe jẹ́ àṣe báyìí fáwọn èèyàn. Mo pẹ̀lú o, mo pẹ̀lú ẹni tó kọ́kọ́ kó àwọn èèyàn jọ pé gbogbo èyí tó ń ṣe wọ́n nílé ní Nàìjá yìí, a dẹ̀ lè ṣe bẹ́ẹ̀ ran àwọn èèyàn kan méjì lọ́wọ́ o, tẹ́ bá fọwọ́ sí i. Nítorí pé kí ni mo mọ, ẹ lè pe Mayegun's Diary ní community, a community tí gbogbo èèyàn ní interest kan. Ìyẹn ni wípé tó bá ń dára fẹ́nìkan, kó má bàjẹ́, kíre yẹn tún kárí lọ̀rọ̀ tàwa. Kó tó di wípé ó débi tó dé yìí, Máyégún ti kó àwọn èèyàn jọ, tá a ti dáwó jọ, tá a ti fún ẹni tá a rí rí lógún lọ́gọ̀ lọ́gọ́rùn lọ́gọ́rùn lẹ́gbẹ̀rún lẹ́gbẹ̀rún tí a pín fún wọn. Mi ò rí wọn rí, mi ò dẹ̀ rò pé mo lè rí majority wọn láyé mi. Àwọn tó dáa fún mi tí wọ́n wò pé, "Ah, Máyégún ṣe oníkà ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹja ṣe." Mò ń sọ ọ̀rọ̀ ọdún 6, ọdún 7 sẹ́yìn. Kí ló fà á? Nígbà tí mo rí gbogbo ìbàjẹ́, ìdàrú tí àwọn ọ̀jẹ̀lú ní Nàìjíríà tí wọ́n ti dá sí, mo ti rí ìṣẹ́ òṣì tí wọ́n dá sílẹ̀. Ta ni ò mọ̀ bẹ́ẹ̀? Ta ni ò kì í sọ̀rọ̀ ńpa ẹ̀? Èmi pẹ̀lẹ́ ni àkọ́kọ́ tó kọ́ sọ wípé ṣe jẹ́ ká ṣe báyìí gẹ́gẹ́ bí mo ṣe wí lórí afọ́nrán yìí. Ẹ àti dáwó jọ fún èèyàn tá a fi gba lọ́ọ̀yà lórí afọ́nrán yìí, àti dáwó jọ fún èèyàn tó fi gba working visa ẹ̀ nílùú tó ń gbé lórí afọ́nrán yìí, àti dáwó jọ fún ẹni tí ìjọba Nàìjíríà mú tí wọ́n tì mọ́lé lórí afọ́nrán yìí, a ti dá owó jọ. Bẹ́ẹ̀ ni, a ti dá owó jọ tó lé ní mílíọ̀nù tí a pín fún gbogbo èèyàn tí mi ò rí rí, tí mi ò dẹ̀ rò pé mo lè rí. So ìwọ tó bá wá wò, tó bá wá kàn déédéé wò pé àá, ta ni wọ́n ń pè ní Máyégún tí àwọn èèyàn gbàgbọ́ tó yìí ṣá, àti Yíbò àti Haúsá àti Fúlàní tó jẹ́ àwọn Fúlàní tẹ́ ẹ mọ̀, kì í ṣe Fúlàní dẹrandẹran o, àtọmọ Yorùbá lórí Máyégún, àwa ríra wa bí ẹyọ kan. Ìdí pé à ń sọ gbogbo ìbàjẹ́, ìdàrú tí wọ́n ń ṣe nígbà tí àsìkò tó tí olóyè Sunday Ìgbòho jáde. Olóyè Sunday Ìgbòho pẹ̀lú ẹni tó jẹ́ kí àìmọye àwọn ọmọ Yorùbá lágbàáyé kí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn. Nígbà tó wá débẹ̀ tán tó wá, wọn wá rẹ́ni tó lè fojú jọ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Mayegun's Diary Political, Ẹni bá ti ṣípá, ọmọ tó bá ṣípá nìyá ẹ̀ ń gbé. Lórí pé tí ìyà bá jẹ́ ìyá, tí ìyà tó bá jẹ́ níbi tó wà ní Nàìjíríà kò yàtọ̀ sí pé ẹni tó wà l'Amẹ́ríkà tó mọ̀ pé ìyà yẹn jẹ́, ìyà yẹn ti jẹun náà níbẹ̀ o. Ohun tá a bá lè ṣe láti fi gbọ́n dànù, òun ni ká máa wá. Òun ni mo fi dọ̀rẹ́ àwọn ará Biafra. Nígbà tí mo rí i pé nǹkan tí wọ́n ń pa wọ́n fún, tí wọ́n ń parọ́ mọ́ wọn fún, kò yàtọ̀ sí nǹkan tó yẹ kí Yorùbá náà ká gbáradì, ká sànjà mọ́nú, ká ta pampa mọ́ra, ká dáàbò bo ara wa. Kọ́ mo fi dọ̀rẹ́ wọn nìyẹn o, pé mò ń sọ, mò ń fi ọ̀rọ̀ wọn ṣàpèjúwe fáwa tá a jẹ́ Yorùbá, tá a kúkú kọ̀ọ̀kan kò kàn wá, kò kàn wá. Nígbà tó wá yá pẹ́ẹ́, ló bá di pé wọ́n ní kó lọ pa Ìgbòho. Àwa tá wà nílùú òyìnbó tá à ń wo gbogbo bó ṣe ń lọ, ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àìmọye èèyàn tó wà ní Nàìjíríà níbẹ̀ yẹn ẹ ní ò tiẹ̀ mọ nǹkan tó ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń wò mí báyìí tó jẹ́ pé ìdí tẹ́ fi dọ̀rẹ́ Máyégún ni wípé nǹkan á ṣẹlẹ̀ nígbà míì, orí Máyégún lẹ ti máa gbọ́, ẹ wá máa bira yín pé ṣé lóòótọ́ ló ṣẹlẹ̀ ní àbí bẹ́ẹ̀ kọ́ ẹ́. So gbogbo wa bá gbọ́ pé wọ́n fẹ́ pa Ìgbòho, kí ló le tó yẹn, kí ló dé? Àbádá sí o. Bọ̀ ká má wọlé bópo lọlé olóró ká tó dá sí ẹ lórí àfọ́nrán Mayegun's Diary Political yìí náà láti máa ń decide. Ṣé wá rí gbogbo ẹ̀ láti ìgbà yẹn títí tó fi dé sí yìí? Bẹ́ẹ̀ ni mò ń jẹ́ kó yé wa lẹ́yọ kọ̀ọ̀kan tá a bá fẹ́ ṣe anything at all. Ẹ ṣe ẹ fọwọ́ sí i? Ṣe fẹ́ ká ṣe? Ṣe máa ṣe? Àwọn èèyàn mi á dẹ̀ sọ pé Máyégún àlá máa ṣe sẹ́, ó yá, ó yá, ó yá, má jẹ́ kó pẹ́. Lórí àfọ́nrán yìí, òun ni ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí yìí àtèmi tí ò tiẹ̀ ń kí mi mọ́ báyìí. Orí afọ́nrán yìí náà ni gbogbo yín ti dá tọ́rọ́ kọ́bọ̀ jọ tá a fi dá Diaspora Radio sílẹ̀. Orí afọ́nrán yìí náà lẹ ti mọ̀ pé Máyégún ń kọ́ o, one man mopo ni. Mi ò ní team, mi ò ní group, mi ò ní agenda tó ju wípé tí Yorùbá bá lè pín kúrò lára Nàìjíríà lọ́la, èmi á pẹ̀lú àwọn èèyàn tó máa wà níwájú tí wọ́n á máa kọrin pé Iléyá àti dúpẹ́. Ìdí ni wípé ṣèbí lórí afọ́nrán yìí náà ni mo ti bá àwọn èèyàn sọ̀rọ̀ báyìí. Political tẹ́ ẹ rí lórúkọ Máyégún Diary yẹn, òṣèlú ló ń jẹ́ bẹ́ẹ̀. Òṣèlú dẹ̀ rèé, ó rọ̀ mọ́ bó ṣe rọ̀ mọ́ ẹ̀sìn, ló rọ̀ mọ́ okòòwò, ló rọ̀ mọ́ ààbò, ló rọ̀ mọ́ ẹ̀tọ́. Òṣèlú wọ oríṣiríṣi nǹkan tí àìmọye èèyàn gan ò tiẹ̀ mọ̀. Lórí ẹ̀ ni mo ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé olóṣèlú ní àwọn agbára tó jẹ́ pé ẹ̀yin ò kà kún torí ẹ̀yin lẹ fún wọn. Ṣebí lórí afọ́nrán yìí ni mo ti sọ pé káwọn èèyàn jẹ́ ká lọ ṣe party, ká bẹ̀rẹ̀ sí ní gbàjọba lọ́wọ́ àwọn olè jẹgúdújẹrá tó ń ṣojú wa ńlẹ̀ Yorùbá. Bóyá tẹ̀yìn tí wọ́n ń dà láàmú, tí wọ́n ń fìyà jẹ, bóyá tágbára bá dọ́wọ́ yín, bóyá ẹ̀yin ẹ̀ ṣáà ní fìyà jẹra yín, níwọ̀n ìgbà tó jẹ́ pé ọ̀nà tẹ́ fi gbàgbára yìí ò kì í ṣe ọ̀nà bàbá sọ pé, màmá sọ pé. Tẹ́ ẹ̀ bá gbàgbé o, lórí afọ́nrán yìí ni o. Ìrìn àjò Green Party, mo ti sọ story yẹn fún yín many times. Last last, àwọn èèyàn tá a kó jọ, àwọn èèyàn tá a fún nípò, mi ò torí ẹ̀ gbapò kankan bì kankan, because mo máa ń sọ tèmi pé èmi lè l'idea tí mo bá gbé wá fáwọn èèyàn, táwọn èèyàn bíi mẹ́rin márùn bá sọ pé àwọn náà àrùn idea, àwọn like ẹ̀, àwọn náà nírú ẹ̀, tí bá sọ pé ṣé ká ṣe, tó bá ní ẹja try ẹ, kí n tèmi máa iṣẹ́ di ṣíṣe nìyẹn, àbí báwo? Same thing ni ò nígbà tá a sọ̀rọ̀ wa débẹ̀ lórí òṣèlú 2019, àwọn èèyàn tó níṣẹ́ lọ́wọ́, Àwọn èèyàn tó nífẹ̀ẹ́ ara wọn, tó nífẹ̀ẹ́ aráàlú, àwọn èèyàn tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tí wọ́n ń wò pé a lè ṣe nǹkan kan sẹ̀, a lè lajúlẹ̀ báyìí. Àwọn tó gbọ́ sí mi lẹ́nu tán ló yẹ jẹ́ a lọ gbìyànjú ẹ̀. Nígbà tó dásìkò ìbò, àwọn èèyàn tá a kó jọ ẹ́, àwọn ló tún ṣe kíni o, àwọn ló lọ ń polongo fáwọn èèyàn pé kó lọ dìbò PDP, kó lọ dìbò APC, nítorí àwọn ò lè sọ̀bù wọn nù. So tí mo bá ń ṣe nǹkan, tí mo bá ń sọ̀rọ̀, mo lè jọmọdé lọ́jọ́ orí, bọ́n mo dàgbà gan o fún ìrírí. Ìyẹn ni wípé ìrírí dẹ̀rẹ́ wọ́n lóun ló ṣàgbà. Mo lè kéré o, but mo ti bá àwọn nǹkan kan, mo ti gbìyànjú àwọn nǹkan kan láti jẹ́ káwọn èèyàn kàn rí i pé tí a bá pa ẹnu pọ̀, tí a bá wá papọ̀, tí a bá lè ṣe bẹ́ẹ̀ rí i tó fẹ̀ lójú. Ìrìn àjò Yorùbá Nation ni o, ìrìn àjò pé káyé àwọn èèyàn wa dá ni o, ìrìn àjò tó máa yí nǹkan padà ẹ́, ó lè yá ju bẹ́ẹ̀ ṣe ń rò lọ. Idea ni tẹ́ ẹ̀ bá ti ṣe, tá a bá ti ṣe, ó ti yé báyìí sí. Idea ni. Ṣe rí gbogbo èèyàn tó ní best idea jù láyé, wọn sì láyé mọ́nà anyway. Ibi tẹ́ ti lè rí best idea jù, the best perfect idea jù láyé yìí, burial ground ni. So ìdí nìyẹn tó ti jẹ́ pé ìrírí mi ni mo máa fi ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ àti àwọn táwọn èèyàn ń sọ, tá a bá wá papọ̀, èmi náà wá dàbí lójú àwọn tó nífẹ̀ẹ́ Máyégún o. Lójú wọn ò lè sọ fún mi pé mo kù síbì kan o, má jẹ́ ń parọ́ fún ẹ o. Àwọn tó mọ Máyégún, tó nífẹ̀ẹ́ Máyégún, tó ti ń ba bọ̀ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n tọ́rọ̀ dẹ̀ dé pé òṣèlú ò lè yí padà, ọ̀rọ̀ Nàìjíríà ti wọ́, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ́ ń wo ẹ̀ wò sàlẹ̀. Decree 24 tí wọ́n fi ń ṣe olórí yín, tá padà wá gbọ́ pé Ọbásanjọ́ gan tí wọ́n kọ́kọ́ sọ pé ó kọ́kọ́ di ààrẹ lẹ́yìn 1990, ní 1999 táwọn àmì àwọn ológun gbéjọba sílẹ̀. A ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ ni pé 1999 constitution yín tí wọ́n ń sọ fún yín pé òfin mú, òfin mú, kò kì í ṣe òfin kankan. Ọbásanjọ́ fúnra ẹ̀ kì í ṣe 99 constitution òun lọ́nà fi búra fún. Bóyá ọ̀rọ̀ bóyá òótọ́, ó ti ń jáde bọ̀ báyìí. Nígbà tá a wá rí tán la rí pé kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wù tí wọn ò bá ya 1999 constitution yẹn pátápátá. Ẹ níbi tẹ́ à ń lọ. Báwo la ṣe wá lè ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn tá a yé wọn dáadáa pé tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ lélẹ́yìí, tí wọ́n bá jẹ́ pé báyìí náà lẹ ṣe fẹ́, a máa lè ṣe bọ̀ pé a máa sọ, àwa ń wò pé àwọn kan máa lọ ṣe, à ń tanra wa ni o. Ìdí nìyẹn o tó fi jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo fààyè sílẹ̀ gan-an tí mo sọ̀rọ̀ lórí ipa Yorùbá gan-an. Inú àwọn èèyàn dẹ̀ dùn, àwọn tó jọmọ Yorùbá lórí afọ́nrán, inú wọn dùn pé Máyégún ó dáa, inú wa dùn pé ó ṣe ètò yẹn ní Yorùbá. Abádé abá ní ṣé ká dá sọ́rọ̀ Ìgbòho, olóyè Sunday Ìgbòho, wọn ní ká dá sí i. Ṣólóyè Sunday Ìgbòho fúnra rẹ̀ máa gbà kọ́ bá òun dá sí i, torí àwọn kan kúkú ti wà lẹ́nu ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ò dẹ̀ wá láti wá bẹ́nì kankan jàdú, bóyá ipò ní o, wọn náà ń ṣepò. Mi ò tiẹ̀ wá láti wá ṣẹgbẹ́ ẹnì kankan. Jẹ́jẹ́ wa la jókòó wa ń bí. Ìyẹn ni mo ṣe sọ lánàá pé àwa la gbéra wa lọ bá gbogbo èèyàn tá a gbéra wa lọ bá. Mayegun's Diary Political kì í ṣe ìkan nínú àwọn Facebook tẹ máa ń lọ yẹn. O lè má mọ̀, of course o lè má mọ̀. Lójú tiẹ̀ ẹ́, Mayegun's Diary Political, wọ́n fẹ́ fi máa make owó ni. Èmi ò blame ẹ o, ṣé kò yé? Àkọ́kọ́, tó bá jẹ́ pé ẹnujọ́ mẹ́ta yìí nìwọ náà darapọ̀ mọ́ wa, lójú tiẹ̀ owó owó ló ń gbọ́, owó, ah, owó kíní kan, owó igbá, owó owó. Ṣùgbọ́n lórí Mayegun's Diary, tó bá ti wà pẹ̀lú wa ti pẹ́, bó o tiẹ̀ fẹ́ràn Máyégún, tó o dẹ̀ kì í ṣọlọ́pọlọ yíyòrò, Tó kì í ṣọlọ́pọlọ dúdú, tó kì í ṣonílara, pàápàá jùlọ tó kì í ṣolórí ibú àmì àṣìírí ẹ̀dá, ò ní lanu kò sọ pé Mayegun's Diary Political yóò dà pé torí owó ni. Mo sọ pé tí ò bá kí ṣàṣìírí tó ti pẹ́ tó ti ń tẹ̀lé wa o, mi ò kọ̀ bóyá àgbàlagbà ni ẹ́, bóyá ọmọdé ni ẹ́, tí ò bá kí ṣaláwòkù òsínwín ẹ̀dá ò ní ever ṣógẹ́ tiẹ̀. A pè Gbowó, Ìgbòho ní ẹ go ahead. A bá sọ pé èyí táwa ń ṣe lórí Máyégún o, àwo mọ̀sínú mọ̀síkùn kọ́ o, àwo ta gbangba ni o, àwo bó oyè yìí sìn ọwọ́ ẹ báyìí ó gbọ́dọ̀ kó wà lókè pátápátá ni o. Àwo kì í ṣe áńgẹ́lì o. Mi ò lè sọ fún yín pé áńgẹ́lì ni mí o, torí mi tẹ̀ mọ́ bí bóyá èmi gan-an láwọn ẹ̀ṣẹ̀ tèmi náà ń dá lẹ́gbẹ̀ẹ́ kan tí mi ò tiẹ̀ kà kún. Ṣùgbọ́n tó bá jọ ọ̀rọ̀ wípé ká ṣe ètò àlàyé tó bá ti ní í ṣe pẹ̀lú gbogbo àwọn èèyàn tí í ṣe ìwọ nìkan, responsibility ni wọ́n ń pè é. Kò kì í ṣe gimmick, kò kì í ṣe fluke, kò kì í ṣe kárí mi. Tẹ bá rà àwọn tó ti ń ṣe kárí mi wọn, àwọn dà lénìí. Kẹ má kórí burúkú yín wá bá ẹ má kó wá sákàtà Máyégún. Mi ò mọ ẹni tán kì í sọ̀rọ̀ sí. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ẹ jẹ́ sọ fúnra wa kó clear. Mi ò mọ èèyàn tán kì í sọ̀rọ̀ sí o, bọ́ mi ò ń déédéé sọ̀rọ̀ sí yàn. Máyégún, ah, ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn, ọ̀rọ̀ yẹn ò bá dẹ̀ má sọ bẹ́ẹ̀. Tó bá sọ bẹ́ẹ̀ fún mi, èsì tí máa fún ẹ ni wípé kò ní dáa fún ẹ, kò ní dáa fẹ́ni tó sọ fún mi pé ọ̀rọ̀ tí mo sọ nípa ẹ̀ yẹn dùn ẹ́. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Kò kí ń ṣe sórí, kò kí ń ṣe pé bóyá ìdí ni wípé paramọ́lẹ̀ ni mí o. Mo kọ ọ̀rọ̀ wọ̀ sí tó pọ̀ gan. Àwọn tó bá dẹ̀ jẹ́ àsáwọ̀ láàrin wa, tọ́rọ̀ ò bá ti yé ẹ, ń ṣe ni kó o béèrè. Oṣù kẹta sẹ́yìn la dáwó jọ. Ọ̀sẹ̀ 3 sẹ́yìn ni mo sọ fún yín ibi tá náwó dé. Ọ̀sẹ̀ 3 sẹ́yìn ni mo sọ ibi tí à ń lọ tá fọwọ́ sí níbí. Ṣùgbọ́n àwọn nǹkan kan ti rú yọ níyì tí gbogbo yín ń sọ lánàá pé ẹ ò rí Máyégún kó bínú bẹ́ẹ̀ rí. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, kò yé báyìí. Tí mo bá bínú, tí mo bínú wá síta gbangba báyìí, mo fẹ́ kẹ́ ẹ rí mi pé mo bínú ni. Ẹ gbọ́ Yorùbá. Àti wípé àtẹ̀wọ́ tó like Máyégún, àtiwọ́ tó like Máyégún, àtiwọ́ tó respect Máyégún, sórí moment tí mò ń bínú, tí mò ń sọ̀rọ̀ mi lọ́wọ́ yẹn, nǹkan tó feel ò má tà sí mi. Ṣé gbọ́ Yorùbá? Ìdí ni wípé etí mi ti kún, ojú mi ti rí, kí wọ́n wá tó wá fi rẹ́dẹ̀rẹ́dẹ́ rẹ́ mi lára. Ẹ́ mi ò ní jẹ́ kẹ́ sọ fún mi pé má bínú, má bínú, má bínú, má bínú, Máyégún, má bínú. Ẹ ẹ kíní kan ló ń bínú tó rínú tí ò ń bí, kíní kan ló ń bẹ̀ tí ò ń gbà and all of that. Tẹ máa fọwọ́ ra mí lórí, fọwọ́ ra mí lórí títí tẹ máa fi sọ olúwẹ̀ di rádaràda yẹpẹrẹ. Mo dúpẹ́ àwọn tó ń pè o, mo dúpẹ́ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ at all of that o. Báyìí ni màá ṣe nǹkan mi lọ́ní kò kì í yí padà.
Mi ò ń ṣe ẹgbẹ́ anybody, mi ò bẹ́ anybody ṣẹgbẹ́ o. Ṣé ń gbọ́ mi báyìí sìn? Ikú ló mẹ́ja kákò. Ìdí nìyẹn tí a fi máa ṣe People's Parliament alẹ́ yìí. Ẹ má sọ, ẹ má, ẹ jọ̀ọ́, máa bẹ̀ wá kí a má fi ọ̀rọ̀ ta fẹ́ sọ lálẹ́ yìí ṣe ọ̀rọ̀ Máyégún versus àwọn kan. Mi ò mọ̀ wọ́n rí, mi ò dẹ̀ rò pé àwọn náà mọ̀ mí rí, àbí tó bá yẹ pé wọ́n kàn ń gbọ́n pa mí ni. Ṣé ń gbọ́ báyìí sìn? Mi ò mọ̀ wọ́n rí. Nípa ìdí èyí, mo fẹ́ kí ẹ sọ, nígbà tí bá sọ nǹkan tí mo fẹ́ sọ tán yìí, mo fẹ́ kí ẹ wò ó, kẹ́ ẹ join ní wa pẹ̀lú link yẹn, kẹ́ ẹ sọ bí ẹ ṣe wò pé kí a ṣe ṣe ọ̀rọ̀ owó wa tó kù, torí owó wa kù. Nígbà tí a bẹ̀rẹ̀ sí ní kó owó yìí jọ, nǹkan tí a sọ pé a máa ṣe ni wípé kì í ṣe àpapín, ẹ jẹ́ kó wà ńbẹ̀ kó dàbí reservoir. Lẹ́yìn odindi oṣù 7 tí a gbé àwọn kan wá síbí, ta ní kí wọ́n wá, kí la lè ṣe fún wọn. Àwa tá a wà nílùú òyìnbó ń rí akitiyan wọn, a ò dẹ̀ mọbi tí a lè forí ìkòkò sọ̀ọ́dún sí tí a fi lè ràn wọ́n lọ́wọ́. Odindi oṣù 7 ni wọ́n fi ń lọ wájú, tó ń lọ sẹ́yìn, tó ń pòyì rabàràbàràbà bí iṣẹ́ àbábà. Síbẹ̀síbẹ̀, a ò torí ẹ̀ sọ pé kí ni wọ́n ń ṣe níbẹ̀ yẹn. Nígbà tó dẹ̀ di wípé wọ́n ní wọ́n máa tún foṣù 6 kún ibi tí wọ́n ti gbowó mọ́, tí mo dẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ń sọ fún mi lábẹ́lẹ̀, tí mo mọ̀ àwọn èèyàn tó ń sọ tó ń ṣe tiwọn lábẹ́lẹ̀, tó jẹ́ pé kí Ìgbòho pẹ́ kó wà níbẹ̀, kó wà níbẹ̀, kó pẹ́ tí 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 níbẹ̀, òun lè róńgbà wọn o. Mo dẹ̀ sọ, mo sọ ń bí Ìgbòho wà láyé. Nígbà tí mo bá sọ̀rọ̀, mo ní wọ́n sọ pé ibi tẹ́ ẹ wà yẹn, wọ́n ní ẹ safe ń bẹ́ẹ̀ torí Buhari fẹ́ pa yín tó bá release yín. Ìgbòho ní àbí kò fẹ́ dáa fún wọn ni? Ṣé tí n bá jọmọ wọn, wọ́n sọ pé mo safe nú cell inú ẹ̀wọ̀n? Àbólórí burúkú lẹni tó sọ bẹ́ẹ̀ ni. Mo ní lágbájá, lágbájá, lágbájá báyìí ló sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ lẹ́ mọ̀ sí i. So mi ò ń sọmọ, ẹ wo bí o, mi ò ń sọmọ àgbékọ́rùn roko o, mi ò ń sọmọ àná o. Mo lè kéré lọ́jọ́ orí bẹ́ẹ̀ ṣe ń kà á o. Èmi ò pẹ̀lú àwọn ọmọ àgbésẹ́yìn àgbékọ́rùn roko. Mi ò dẹ̀ kí ń dìde kí n tó mọ̀. Ọmọ ọ̀dọ̀ àgbà lèmi náà. Tó ẹ̀yin èèyàn wá ń bí ń kọ́, Ìgbòho lòun ò mọ̀ sí pé kóun tún lóṣù 6 níbi tó ti mọ́ o, láì fi ẹ̀sùn kankan kàn án. Ìdí nìyẹn tá a fi bẹ̀rẹ̀ owó wa. Wá ní owó yẹn ń kọ́ o, a ò gbọ́dọ̀ ná tán o. Owó yìí ò ń ṣàpàpín o. In fact, àwọn tàwa tá a sọ pé a máa máa dáwọ́, àwọn èèyàn sọ pé àwọn máa máa dá owó yẹn lóṣooṣù ní o, Máyégún o. A dẹ̀ fẹ́ kó fi ọpọlọ ná owó yẹn torí pé a nígbàgbọ́ nínú ẹ̀. Gbogbo fídíò yẹn ló sì wà ńlẹ̀ o. Gbogbo fídíò tí mò ń sọ yìí ló sì wà ńlẹ̀ o. Èmi, ìwọ tó ń wò mí báyìí ń sìn, tó wò mí lánàá, tó ní, "Ah, nǹkan tí Máyégún sọ nígbà bàbá Akíntóyè yẹn, ah, ó dẹ̀ jẹ́ kí n feel bákan." Ò bá feel bákan, ò bá máa feel bákan, ẹ́ igbó igbó nílé ọ̀bọ kẹ torí bọ gbó lọ. Mi ò kọ bó ṣe feel ṣòrí tí bá ń sọ fún ẹ pé ẹ jẹ́ má bínú, ẹ̀yin èèyàn tẹ́ bá rí i pé nǹkan tí mo sọ lánàá yẹn ẹ ó ṣe yín bákan, ẹ jọ̀ọ́ ẹ má bí. Mo ń parọ́ ni, irọ́ ni mo ń pa. Tó bá máa bínú, kó bínú. Ṣó ń gbọ́? Kò rá mi, kó kàn mí. Lọ́ba ní pé òkè o, owó yìí ṣàpàpín o, owó yìí á fi máa ran. Ibẹ̀ ló ti di pé orúkọ Ìgbòho la fi sọ owó lóòótọ́. Àbá ṣé kò tó torí ni? Mo lè fún lórúkọ tó wù mí, mo lè pe lórúkọ ẹni orúkọ lórí ibi yìí náà, lórí Máyégún yìí náà. Ibẹ̀ láti máa dà tá tún máa ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Eléyìí ò ń ṣe pé a máa ṣe, tí mo sọ pé kò ní pé a máa ṣe, a ti ṣe ni, a ti ṣe ni. Ó ti yé yín sìn. Ẹni tó ja kàn lọ ló jẹ ló ti jẹ èyí tó kàn. Jédéjédé ni wá lórí Mayegun's Diary Political. Tẹ́ ẹ̀ bá mọ̀, jédé jédé tá a máa jẹ ìmí, á tún jẹ ìmí ni. Ẹ̀yin ni kẹ́ find out pé why òtítọ́. So yẹn ló fi di wípé nígbà tó fi Ìgbòho sílẹ̀, àwọn èèyàn wa yìí náà, ẹ̀yin yìí náà lẹ sọ pé kò burú kò bàjẹ́ tá a bá fi nu owó wa ran àwọn èèyàn tó dúró tì Ìgbòho lọ́wọ́. A dẹ̀ ṣe bẹ́ẹ̀, a bá ṣe. Bọ̀ ṣé kò ní yà yín lẹ́nu? Kò ní yà yín lẹ́nu. Ẹ́ wípé yàtọ̀ sí pé Ìgbòho ti fọwọ́ sí pé fún wọn, ẹ fún wọn báyìí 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 báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tiẹ̀ wọlé jíṣẹ́ fún Ìgbòho fúnra rẹ̀. Bọ̀yẹn kọ́ la máa sọ lálẹ́ yìí. So láàrin oṣù 3, a ti ná owó tó ti lé ní ₦16 million. So last time tí mo wà níbí, tí mo kúrò níbí, tí mo wò pé ẹja dá sí ìgbà táwọn èèyàn, mo ní ṣé ká ti account yìí, ká kúkú close ẹ̀, kí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ tán. Ẹ̀yin èèyàn lẹ, ẹ̀yin kúlẹ̀ kúkú ń dáwọ́ ọ̀hún, ẹni no, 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 ká fi sílẹ̀. Àwọn èèyàn dẹ̀ sọ fún mi náà gbà yẹn o, ah, Máyégún, ah, àwọn dẹ̀ like Máyégún yìí gan débi pé àní fẹ́ kọ́rọ̀ owó kó ta sí Máyégún o, torí tọrọ owó tọ́bú anybody bá gbé wèrè wá, wèrè wà ńlẹ̀ o. But mo sọ fáwọn èèyàn, mo ní pé the only thing tó lè jẹ́ kí ẹ feel bad, òun ni wípé tó bá sọ wípé Máyégún tó ń sọ fún yín pé òun fún lágbájá lówó, òun fún tàmẹ̀dùn lówó, ó ń gbé yín múgùn ni. Tó bá ti fún wọn lówó yẹn tán, ó lọ ń bá wọn lẹ́yìn tó lọ ń gba cut, àbí bó ṣe máa ń ṣe ń lékọ́ nìyẹn. Ẹ wọ́n á bẹ process owó, wàá gbowó yẹn, wọ́n wá ní àkọ́ọ̀tì tèmi dà. Àwọn tó tiẹ̀ ń gbà ọ̀hún gan wò pé bóyá kí n tiẹ̀ dọ̀rẹ́ àwọn ta lè máa sọ̀rọ̀ dáadáa. Bó iṣẹ́ lè rán èmi, ẹ bá ti rán èmi iṣẹ́ tí mo ti fún wọn lóyún ní nǹkan tí mo fẹ́ fún wọn. Ibi tí mo ṣe dé ẹ̀, àwọn èèyàn kan wà lórí afọ́nrán yìí tí wọ́n ń wò wá báyìí. Àwọn copy gbogbo àwọn tá a fún lówó pátápátá, transaction receipt ó wà lọ́wọ́ wọn, wọ́n ń wò mí báyìí. Ẹni bá ní pé kí Ọlọ́run rí òun, wàá try, wàá jẹ́ kí àwọn èèyàn náà rí ẹ. So àwọn èèyàn sọ pé Máyégún, ah, bá má bá wọn dá sí i. Mo ní, ah, owó ni àwọn ń rí, bọ̀ nǹkan táwa fẹ́ ṣe ju ọ̀rọ̀ owó lọ. Ṣùgbọ́n tó bá ti di pé téèyàn bá légún bàbá òun máa jó, tá a bá tún légún bàbá wa ò jó mọ́, ṣé wọ́n máa ń mú yàn sí i? Bọ̀ níwọ̀n ìgbà tó jẹ́ pé kò kí ń ṣe èmi ni mo fi ìdánù mi lọ bá wọn, ẹ̀yin ará Mayegun's Diary Political lẹ sọ pé ó dáa bẹ́ẹ̀. So nínú owó wa tó kù, eléyìí tí gbogbo ẹ̀ jẹ́ ₦5.3 million. Ọ̀dọ́ mo lo náírà nítorí pé ó easy láti lò ó bẹ́ẹ̀ yẹn, nítorí pound sterling wa, oye tó wà lọ́wọ́ mi báyìí báyìí, £7,100 sterling ni. Ṣùgbọ́n ìyẹn ní ọ̀sẹ̀ 3 sẹ́yìn, ó dà pé mo ti ń dàpọ̀ àbí, ìyẹn ní ọ̀sẹ̀ 3 sẹ́yìn kí n tó kúrò ń bí àwọn èèyàn wa. Ṣùgbọ́n bówó yẹn ṣe máa ń ṣe leléyìí ṣe rí, every time tí ẹ bá ti lọ sórí ibẹ̀ yẹn, tí ẹ bá ti contribute anything, àwọn tí wọ́n níbi tá a ti dáwó yẹn, wọ́n á di owó yẹn mú fún odindi ọjọ́ 7, àmì ọjọ́ 5 pẹ̀lú week, ọjọ́jọ́ 7.
Wọ́n fẹ́ mọ̀ bóyá ìwọ tí o donate owó, o ti change mind ẹ, o fẹ́ gba owó ẹ padà, wọ́n á lè fún ẹ padà. Wọ́n fẹ́ mọ̀ bóyá owó tó donate, ìwọ ló ní, kì í ṣe pé o lọ mú owó olówó, káàdì oníkáàdì tó fi ń contribute owó síbí. Gbogbo àwọn security check yìí ló ń ná wa lówó nígbà tó wọ́wọ́ ọ̀dẹ̀ wá lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ni wọ́n ń já tiwọn lára wa o. Ìyẹn ló ṣe jẹ́ wípé tẹ́ ẹ bá rí níta ń bẹ̀ yẹn gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìyẹn lórí Give Send Go báyìí, ẹ bá 37,000 níbẹ̀. Ṣùgbọ́n 37,000 yóò wá lọ́jọ́ kan, kò dẹ̀ wá lẹ́ẹ̀kan náà. À ń sọ ọ̀rọ̀ oṣù 3 ń sìn yín, ojúmọ́ break, ojúmọ́, gbogbo ẹ̀ pátápátá, gbogbo owó tó tẹ Máyégún lọ́wọ́ láti Give Send Go nìkan, 29,800 ní o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni kọ́kọ́ láti rówó. Akúkú rówó náà látòrí PayPal. Yẹn ni pé gbogbo tọ́rọ́ kọ́bọ̀ tẹ̀ ń dà, tẹ̀ ń send ni mò ń rí o. Èyí tó dọ́dọ̀ mi tó ti process o, láfítà tó yọ tiwọn o. Lóṣù 3 tá a ti bẹ̀rẹ̀ yìí, ẹ̀gẹ́ especially lórí eléyìí, a ti rí olú owó tó lé ní £4,120 látòrí PayPal nìkan o. Bẹ́ẹ̀ kẹ̀ náà lára àwọn tí wọ́n send owó nígbà tí wọ́n sọ pé àwọn ò lè lo PayPal, àwọn ò lè lo Give Send Go, kò yé àwọn gbogbo everything tá à ń sọ, ṣáwọn lè ra account. Mo ní ṣé tí mo bá fún yín ní Diaspora Radio account tí mi ò kí ń lò, yàtọ̀ sáwọn tí wọ́n bá fẹ́ ṣe kí ni ọ̀tọ̀ ṣe business pẹ̀lú platform mi? Wọ́n ní bẹ́ẹ̀ ni. So nípa ìdí èyí, mo dedicate ẹ̀ fún mo láwọn màmá wa kan níbí, ibẹ̀ làwọn prefer o. Ọjọ́ £20, ọjọ́ 30, ọjọ́ 10, ọjọ́ 80, ọjọ́ 100. So láàrin oṣù 3 tá a ti ń bá lọ bá bọ̀, bẹ́ẹ̀ náà la rí over £300 níbẹ̀ yẹn o. Gbogbo ẹ̀ náà lápapọ̀ ta ti ń ná, ta ti ń ná, ta ti ń ná, ta wá ná ku oye tí mo ló kù yìí o. Lóòótọ́ o, àwọn owó kan wà tá a tún ti dá o, wọ́n sì dìímú báyìí, kò tí ì dọ́wọ́ tèmi o, right? So nígbà ní ọ̀sẹ̀ kẹta sẹ́yìn, ta ní bíi over 5.3 million lọ́wọ́. Lẹ́nu ẹ̀ la san owó pé ṣé kí a extend àwọn billboard wa tá a san oṣù kọ̀ọ̀kan lé lórí, ìyẹn lóṣù kẹrin o, àmì ìyẹn lóṣù kẹta o. So nísìnyí báyìí sìn, ó ti cover kí ló ti ń kó, ti cover partly oṣù kẹrin, ó ti cover oṣù karùn-ún, a tún ti san owó dé oṣù kẹfà ending June o. Ìyẹn ló ṣe fà á tó jẹ́ pé nínú owó tá a ná jù tó tún buyì, tó bá sọ pé owó bùsànbùsàn, òun lówó tá a ná lórí media o. Lẹ́nu ẹ̀ la rán àwọn reporters lọ sí Gàngán. Èyí tá a lè share fún inú nǹkan tó mú bọ̀ àti share o. Èyí tá a máa dìmú, tá a máa lò mọ́ ara data wa nígbà tí a bá lágbára láti ṣe mọ́, àti dìyẹn mú o lórí Máyégún ni o. Lẹ́yìn eléyìí ni mo sọ ni mo tún ṣe kí ni mo ń láti ṣe ìpèsè ohun èlò díẹ̀ fọlóyè fúnra ẹ o. Ẹ gbọ́, nínú owó tó kù lọ́wọ́ wa ni mo ti ṣe ìpèsè díẹ̀ fún àwọn bàbá wa Akíntóyè àti bàbá Adéníran nínú oṣù táwa yìí ni o. Bí mo ṣe wá ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ò wá lè sọ lọ́la o, bọ̀ bí a ṣe ń sọ̀rọ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, owó wa tó kù tẹ́ ẹ bá ṣẹ́ sí náírà yín, ₦3.8 million ni o. Ẹ gbọ́ Yorùbá, ẹ dẹ̀ má gbàgbé pé lórí afọ́nrán yìí, lórí apẹpẹ yìí, láti fẹ́nu kò pé kí a yọ ₦2 million kí a fún àwọn aṣojú agbẹjọ́rò Nnamdi Kanu. Ọ̀rọ̀ ló débẹ̀ ńgbà yẹn lọ́hùn-ún, àdẹ̀fọwọ́ sí o. Ṣùgbọ́n lórí pé àmọ́ ibi tó yẹ àbí ibi tó tí ẹ̀ ń sì gbogbo ẹ̀ ti dàrú pọ̀ lọ́nà àdúgbò yẹn, àwọn èèyàn ní ká kówó wa dání. Owó wa tá a kó dání ó pẹ̀lú owó tó jẹ́ balance wa yìí o. So lálẹ́ yìí, kí n tó ṣí òpó sílẹ̀ kó ní kálukú wá ṣe kí ni o, kó wá sọ bí tá à ń lọ, mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé Máyégún tẹ̀ ń wò yìí, wọ́n máa mọ̀pọ̀ ní mímú dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀. Ó pè mí bẹ́ẹ̀. Mo máa ń dá lọ báyìí ni, ṣùgbọ́n èmi nìkan ni wọ́n ń rí. Wọn ò rí majority yín tẹ wà lẹ́yìn mi, of course. Ó pè mí bẹ́ẹ̀. Mi ò ń ṣe ọmọ ọ̀ya group kan, mi ò ń ṣe, mi ò, ó ti yẹ yín sìn. Di mo jí làárọ̀ yìí ni Maxwell nìyẹn send, ló send nǹkan náà. Mo ká báàlà yẹn ṣe ráyè nǹkan kan tó tó yìí gan sef. Ó náà ní pé mo dárúkọ òun lórí Máyégún. Ló bá kọ́ ṣá, ló kọ́, ló kọ́ gbogbo ẹ̀. Èmi ò dẹ̀ lè ka gbogbo ẹ̀. Mo ka bóyá bí paragraph kan, paragraph mi sórí gbogbo nǹkan tó kọ síbẹ̀ ẹ́. You are right, thank you for writing. Ó ṣe ó dàbọ̀, má pa mí. Mi ò ń rojọ́, mi ò ń ṣe competition. Ẹ gbọ́, mi ò tiẹ̀ ní space fún ni. Ìdí nìyẹn o. Ṣẹ́rú owó wa tó kù 3.8 million yìí, mo fẹ́ kẹ́ decide lálẹ́ yìí o. Tí ẹ bá fẹ́ kí a pín, ká pín gbogbo ẹ̀ fún ẹni tẹ́ bá wù ú ká pín fún, màá bẹ̀rẹ̀ sí ní sọ fún ọ pé kó pín gbogbo ẹ̀ láàárọ̀ ọ̀la. Mo kẹ́ majority èèyàn ti sọ fún mi pé àwọn ò fẹ́ ká pín, but mo fẹ́ kẹ́ wá ẹ tẹ́ bá fẹ́ keep ẹ̀, tẹ́ bá fẹ́ keep account Give Send Go yẹn, tẹ́ bá fẹ́ ká keep ẹ̀, mo máa ní láti rán yín létí condition tí mo mú sílẹ̀. Terms and condition mi, òun ló máa ṣe kí ni o. Tẹ́ bá ti ready láti agree pẹ̀lú ẹ̀, terms and condition mi, èyí tó work fẹ́ mi. Ṣé ń gbọ́ mi báyìí sí? Mi ò impose o, mi ò impose rí o. Ṣé ń gbọ́? Èyí tó ń work fẹ́ mi, terms and condition mi, 100%, tí ẹ bá ti agree ẹ, òun nìkan ló lè jẹ́ ká keep ẹ o. Àkídẹ̀ ní 100% yẹn. Ẹ gbọ́, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni gbogbo wa. Kò sí èèyàn kan tó jẹ́ Yorùbá ju èèyàn kan lọ. Ó ti yé báyìí sìn. Tí n bá dìde láàárọ̀ láti bá sọ wípé mo dá ẹgbẹ́ Yorùbá Nation sílẹ̀, ẹ gbọ́ mi, mo ní right fún ẹ̀yin Yorùbá. Orúkọ Yorùbá yẹn, gbogbo wa la ní. Ṣùgbọ́n irú èèyàn bẹ́ẹ̀ kọ́ ni mí. Mi ò fẹ́ ṣe leader anything. Mi ò ní intention láti ní, mi ò kò, irú èèyàn bẹ́ẹ̀ kọ́ ni mí. Mo jẹ́ èèyàn tó jẹ́ wípé the only way tí mo fi lè ṣiṣẹ́ òun ni wípé tá a bá rí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lọ, tí ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ ìrànlọ́wọ́ wa, tẹ́ lè ṣ account, èmi lè bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ̀ẹ́dẹ̀ bá wa wo nǹkan yìí, ó máa dáa, ẹ̀ẹ́dẹ̀ bá wa dá sí i, nǹkan tó mìíní rèé. Mi ò ní interest bóyá èèyàn kan ní leader yín àbí èèyàn kan ní kíní kan yín. Etí mi kún gan o. Gbogbo etí mo react lánàá yẹn, ẹ kékeré ni o. Mo sì máa react dáadáa. Ah, ẹ sì máa rí reaction. Ẹ má yẹ kẹ́ni kọ̀ọ̀kan, ẹ má yẹ kẹ́ni kọ̀ọ̀kan bóbó yín o. Mi ò ń ṣe èèyàn tí ó máa sọ fún mi wípé, "Ah, Máyégún ò tẹ̀ disappoint mi." Èmi wo, mo ò mind láti disappoint ẹ o. Look at me very well, mi ò mind o. Nǹkan àkọ́kọ́ ni wípé o ò jẹ mí ní respect kankan. Ẹ gbọ́ Yorùbá, ìwọ ló wo ṣùṣùn tó sọ wípé mo like ọmọdé yìí, mo like ọ̀gbẹ́ni yìí. Ah, in fact, mo respect ọ. Ìwọ ló mọ nǹkan tó rí tó fi respect mi o. Nǹkan tó rí yẹn tó o bá rí mọ́, tí mi bá ní respect látọ̀dọ̀ ẹ mọ́, aláyé má sọ fún mi. O gbọ́ bí mi ṣe rí nìyẹn o. Terms and condition mi ò ju wípé ẹ má kó mi mọ́ wèrè, ẹ má kó mi má wọn wèrè. Ẹ gbọ́, ẹ má kó mi má wọn kan tó jẹ́ pé ẹ má tẹ àwọn orúkọ yẹn, mi ò rántí wọn gan. Àwọn èèyàn yìí, mi ò mọ̀ wọ́n rí. So mo ṣẹ̀ fẹ́ ṣe ń ṣe pé ṣó ṣeé ṣe kí a bring face sí gbogbo kinní yìí, ká yọ kúrò lórí jẹun jẹun. Tẹ bá fẹ́ torí ẹ̀ sọ mí dẹ́lẹ́kẹ̀ ìbú yín, mo fẹ́ tàǹdá, mo fẹ́ dá dúró báyìí. Mi ò fẹ́ kẹ́ link mi mọ́ Yorùbá Nation yín tẹ̀ ń ṣe yẹn o. Ìdí tí mò ń sọ ni pé àwọn oríṣiríṣi Yorùbá Nation lẹ̀ ń ṣe. Interest Yorùbá ló jẹ mí lógún. Báwọn ọmọ Yorùbá ṣe máa mọ̀ wípé Nàìjíríà yìí ṣe tàwọn, tá a bá pín kì í ṣe èèwọ̀, on their own terms. Ẹ gbọ́ Yorùbá, ẹ má guilt trip mi. Ẹ má fi ọ̀rọ̀ mi ò ń ṣèyàn tó lè sọ̀rọ̀ dúdùn sí kan tó máa rò pé òun advice mi o. Mo kàn ń sọ eléyìí sílẹ̀ kó má dàbí ìgbà tó ẹ pa wá jọ ẹ lójú.
Nítorí pé, ah, mi ì dẹ̀rọ pé Máyégún lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, Máyégún yóò tiẹ̀ kò lè po lójú o, kò sẹ́ni tẹ́mi ò lè bá jà o. Nígbà tí mo ní mo lọ bá wọn lọ Green Party, tí mo lọ ṣe Green Party ní Nàìjíríà, ẹni tí mo fi ṣe gbákejì, tí mo fi ṣe closest person, àṣe kan àṣe kan náà, àwọn olórí burúkú Yorùbá, ó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mo àjọ dé Nàìjíríà, àwọn olóṣèlú tèmi ń bú, àwọn olóṣèlú tèmi ń expose, àwọn ni olórí burúkú apààyàn yìí, àwọn ló lọ wá hòtẹ́ẹ̀lì tí mo dé sí Nàìjíríà tí ò yẹ k'anybody mọ̀. Ibẹ̀ lolórí burúkú yìí ti ń gbé àwọn èèyàn tèmi ń bú, ló ń gbé wọn wá bá mi níbẹ̀. Mo kọ́gbọ́n nígbà tí mo lọ sílé. Tí n bá close mọ́ ẹ, má abuse ẹ o. Tí n bá sọ fún ẹ pé mo nǹkan báyìí ni mo fẹ́ ṣe, nǹkan tí mo mean ni o. Èmi ì bá wọn ṣe, mi ì bá yàn ṣe arrange side side o. Mo lè fún ẹ ní owó tó ju nǹkan tó fẹ́ ṣe lọ tó bá lè deliver. Èmi ò kí ẹ̀ ń pa owó level bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tẹ bá ti bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo dirty dirty shady shady nonsense yín yẹn, mo lè fún yín lánsà. Mo dẹ̀ fẹ́ kéèyàn kọ́kọ́ wá máa sọ fún mi pé, "Ah, Máyégún, iṣẹ́ èṣù lélẹ́yìí o, ẹ wọ́n ti bá dàrin Yorùbá rú o." Ẹ má kó mi pọ̀ mọ́ wọn o. Mo fẹ́ kẹ́ fi sọ́kàn, ẹ má kó mi pọ̀ mọ́ wọn. And tẹ bá sọ fún wa lálẹ́ yìí pé Máyégún, ẹ jẹ́ á padà sórí Máyégún tá a mọ̀, Máyégún ẹ tí í ṣe ẹ just Yorùbá nìkan, Máyégún tí í ṣe ń pa èèyàn ẹ̀yà kan àbí ẹ̀sìn kan àbí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ìwọ gẹ́gẹ́ bí ènìyàn. So ẹ má guilt trip èmi, kò bother mi. Yẹn mo ṣe máa ń sọ wípé tí n bá feel pé kí n pèèyàn ní wèrè, ẹ mi ò ní fi ṣe question pé, "Are you normal?" Máa sọ fún ẹ pé ọmọ wèrè ni ẹ, máa sọ fún ẹ bẹ́ẹ̀ ni. Mi ì dẹ̀ wá kí àwòye èjì tó ní lórí ò bá jẹ́ mẹ̀túsẹ̀lá. Ẹ gbọ́ Yorùbá, mo ń bẹ́yàn kan sọ̀rọ̀ nípa pé mo ní ṣe lórí Mayegun's Diary Political tí mo ti sọ fáwọn èèyàn mi pé àwọn wèrè tí wọ́n ń parade ara wọn, professor this, professor that, ṣọmọ ẹni tó ń bá sọ̀rọ̀ ṣá? Ṣọmọ ẹni tó ń bá sọ̀rọ̀? Èmi mà ní wọ́n ń pè ní ẹnjìnìà abolórí burúkú níyìn àti ẹnjìnìà tẹ jẹ́. Tẹ bá déwájú Máyégún, ẹ yọ ẹnjìnìà dànù. Ẹ̀yin wèrè tẹ tó ordinary gutter ẹ̀ lè construct, ordinary bridge, ordinary school ẹ̀ lè construct, Chinese ló wá ń ṣọ̀nà fún yín. Ẹ̀yin wèrè ẹ̀dá ẹ. So tó bá déwájú tèmi, kó ju sẹ́gbẹ́ ni o. Kò sẹ́ni tèmi ò lè sọ̀rọ̀ sí, mi ò dẹ̀ mú sábẹ́ àwọn sọ. So wọ́n ti ní pé mọ̀wà fóníwà òun ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́ o. Tí mo bá jọ dìgbòlugi lójú ẹ, mo tún máa ń sọ o, ẹ má fún wèrè lówó ẹ o. Má lọ plug time ẹ pé òun gbọ́ wèrè yìí, ó tún ti ń ranjú o. Mo máa ń ranjú dáadáa, kò dẹ̀ sẹ́ni tí mi ò lè wojú ẹ̀. Mo ń sọ repeatedly. So ẹ̀yin lẹ sún mi lọ síbí yìí o. Ibi tí mo dẹ̀ dé rèé, ibi tẹ́ ẹ sún mi dé. Mo ti sọ fún yín pé tó bá dàbí pé ìjà yín, ìjà yìí ò ṣe é mú, tẹ́ fẹ́ máa fi mí kọ́ gbá, fi mí kọ́ àwo, àá ṣe kí ni o, a máa ṣàdá sí nǹkan tó wà ńlẹ̀ yẹn ni kẹjẹ́ máa bá tèmi lọ. Ṣe rí bí mo ṣe ń ṣe lọ yẹn, ó tẹ́ mi lọ́rùn bàjẹ́bàjẹ́. Ìyẹn ló ṣe jẹ́ pé by the time tẹ́ bá come on screen now, kì í ṣe pé mò ń try láti intimidate ẹ o. Sórí tó bá wá débi tán tó ń sọ fún mi pé, "Máyégún, mi ò like bó ṣe sọ̀rọ̀ lánàá yẹn," tó wá ń lọ, tó ń lọ, tó ń lọ, bàbá, mo lè gbéná wojú ẹ, mo tiẹ̀ máa gbégun ẹ ní. Nípa ìdí èyí, tó bá tẹ̀ jẹ́ pé o fẹ́ wá ṣe àwọn alámì oníkinní kan yẹn ni, róore o, kò tó click link yẹn o. Mo ń sọ tèmi lẹ̀ torí wọ́n ní awíkó tó dà ní àgbà ìjàkadì ni. Mi ò ń ṣọ̀rẹ́ àwọn èèyàn alábòsí o. Mi ò ń ṣàbòsí, mi ò dẹ̀ ń ṣọ̀rẹ́ alábòsí. So ìdí ni pé, ìdí yẹn náà ni pé tó bá wá sórí nǹkan tá a fẹ́ ṣe yìí, People's Parliament á pè yìí, Yorùbá Parliament yìí, jọ nítorí Ọlọ́run ẹ, tó bá jẹ́ tiẹ̀ ní pé o fẹ́ wá ẹ, kí ló ti ń pè é, o fẹ́ wá sọ, o fẹ́ wá wọ́ Máyégún mọ́ gbogbo rádaràda ródòròdò òṣì tọ́jọ́ ń ṣe yẹn, ẹ máa fún ẹ lésì o.
Mi ò dẹ̀ fẹ́ mọ bó ṣe tó. So àwọn èèyàn ti wà ńlẹ̀ tí wọ́n ti ń dúró. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní add wọn up. So ẹ má bínú, ẹ̀yin èèyàn tẹ́ ẹ gbọ́ Yorùbá o. Ó ti fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn. Àwọn èèyàn láwọn ò rí Máyégún kó bínú pẹ̀yẹ rí ibi. Mi ò bínú. Tẹ́ bá mọ nǹkan tí mo mọ̀ ẹ́, tí gbogbo yín bá tan kámẹ́rà yín, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan nípa nǹkan tí mo mọ̀ ẹ́, majority yín gan ẹ máa wo ní pé àṣé Máyégún yẹn ò tiẹ̀, Máyégún gan ò tiẹ̀ bínú ṣá. So intention mi ò ń ṣe láti rival anybody o. Oore la fẹ́ ṣe, kò dẹ̀ lè díbí, kò yé báyìí, kò lè díbí. So lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n introduce àwọn parliamentarian mi, àwọn tí wọ́n máa bá wa dá sí lálẹ́ yìí. Ó ti tẹ̀, like they say. So Princess ti join ni wa o. So nǹkan tí máa ṣe ni pé obìnrin kan ti wà láàárín wa, ẹ jẹ́ ká pè ní ladies first. Ní báyìí, èmi á kàn dẹ̀ màá máa tẹ́tí ni o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o tó bá jẹ́ pé a máa argue, tá a máa búra wa àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ẹ kàn make sure yìí pé o mọ nǹkan tó ń sọ enough tó máa fi di pé at least kò ní dàbí pé rúwọ́ ògiri wá, nítorí ní parliament ẹ nígbà míì tá a bá tó o bá nọra wọn, wọn ní tọmọ ìyá méjì bá wọlé tọrẹrìn jáde, ẹ ti mọ̀ pọ́ lọ parọ́ fúnra wọn ni. Ṣùgbọ́n bóyá tá a bá máa fi ṣe tán lálẹ́ yìí, ẹ á tún kọ́gbọ́n mi. Bóyá má gbàgbé o, ẹ̀yin ẹlẹgbẹ́ wa, ẹlẹgbẹ́ mi lálẹ́ yìí, ìṣẹ́jú márùn-ún márùn-ún ni a ní. Ẹ gbọ́, torí èrò pọ̀ lọ́nà. So ìṣẹ́jú 5 yìí, ẹ má gbàgbé pé primary thing tẹ máa kọ́kọ́ jẹ́ ká mọ̀, ṣé ká disburse owó yìí, ká discard díẹ̀ kí Máyégún máa ṣe tiẹ̀ lọ, àbí bẹ́ẹ̀ kọ́? And ìdí wo lẹ fi sọ pé ká ṣì tẹni tó bá ní ká keep ẹ o, fún ìdí wo? Lóòótọ́ ni a ní rescue fund and all of that tó ń bọ̀ lọ́nà bọ́. Lọ́wọ́lọ́wọ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ rántí èyí tí mo sọ tán yìí. Mo fẹ́ kí a take decision lálẹ́ yìí lórí ọ̀rọ̀ owó wa tó kù. Tó bá ẹni tó bá dẹ̀ ní ìbéèrè náà lè béèrè lọ́wọ́ mi, màá tún dá yẹn yín lóhùn náà o. So 5, 5, 5 minutes láti ìgbà tẹ́ bá ti ń dé fifth minute tí mo bá ṣe báyìí, mò ń tọ́ láti sọ fún yín pé kẹ́ jọ̀ọ́, ẹ bá mi máa round up. Lẹ́yìn ìyẹn, mo máa sọ̀rọ̀ ni o. Tá bá lè ṣe cha-cha-cha bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa dá sí lálẹ́ yìí. À ń pẹ̀lú pé a ti ẹ̀ bẹ̀rẹ̀ late, mo lè sọ fún yín pé a ṣì ní another 90 minutes tá a fi lè ṣe nǹkan tá a fẹ́ ṣe lálẹ́ yìí. Àbọ̀ mi rèé o. Ẹ jẹ́ kí a pè ní ladies first. Ọmọbabìnrin Princess, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, Máyégún.
Ẹ káalẹ́ mà.
Máyégún.
Mà.
Níbo ni kí n ti bẹ̀rẹ̀ náà o?
Ẹ tẹ́ kí wa, ẹ káwọn èèyàn wa.
Ẹ káalẹ́ gbogbo ilé, ẹ má bínú.
Ẹ káalẹ́ o.
Ẹ má bínú. Ẹ má bínú. Mo wo show yẹn lánàá. Yeah. I tried calling in severally. Mi ò rò pé mo try láti pè èèyàn kankan bẹ́ẹ̀ yẹn rí láyé mi.
Mo rí gbogbo miss call yín yẹn, á fẹ́ tó 200. Àmọ́ láwọn èèyàn tó pè like over 300 times tó ọ̀dẹ̀ ríbi wọlé, ó dùn wọ́n bọ̀. Ẹ mọ̀, it is what it is.
Mo ti sọ nǹkan kan kí kinní yìí tó bẹ̀rẹ̀, Máyégún.
Ma.
I'll take you back there. Mo ní owó ó máa ń tẹ́ èèyàn ni.
Bẹ́ẹ̀ni.
Owó tẹ bá ti gbàjọ, yeah? Tẹ bá lọ́mọ ìyá ní time yẹn, yeah? Tó bá lè pa yín di owó, ẹ máa mọ̀ owó máa ń tẹ̀yàn ni. Mo fẹ́ kérò jọ, mo fẹ́ kóyàn jọ, ká jọ máa ṣe ọ̀rọ̀ owó. Ah, Tí ò bá ti sí sincerity ńbẹ̀, ó máa tẹ́ èèyàn ni. And I said something that you used on the show sometimes ago. Mo ní ẹni tó bá ń yan àgbàdo fún afọ́jú, ó máa máa súfèé ni. Ẹni tó yan àgbàdo tó ń súfèé, tó bá wọn àgbàdo sẹ́nu, á pa lórí. Ẹni tó bá máa ṣe, tó bá máa lead, àkìtàn ló máa jẹ́ àkìtàn. Bàbá Akíntóyè àti the other bàbá, I will say it tonight again, I give it to them. My father is their age group. Baba Akintoye is 87. My father, I think, is 85. Aláàjì tọ̀dọ̀ tèmi ò ní bọ́ta máa rìn káàkiri báyẹn o. Gbogbo situation tá a bára wa nú ẹ̀ yìí, majority àwọn òbí wa dákẹ́ làwa ṣe ń jà kiri bí ìgbóná báyìí. Ǹgbà tí bàbá ti wá síbí, yeah? Mo ti sọ pé tọmọdé bá purọ́, tágbàlagbà bá sòótọ́, ọ̀rọ̀ wọn máa yàtọ̀. Ṣùgbọ́n tọmọdé bá purọ́, tọmọdé bá sòótọ́, tágbàlagbà bá sòótọ́, nǹkan kan náà lọ́jọ́ máa sọ. And I say it today, ojú ta fi ń wo nǹkan yàtọ̀. Àwọn tó bá wà nínú house, tó bá ní biro, kó bá mi mú biro wọn, mo máa pe nǹkan kan sílẹ̀, kán kọ sílẹ̀. Mo máa nǹkan tí mo fẹ́ pè yẹn, IGBA. Ta tí gbogbo wa bá wò ó, nǹkan kan náà ló máa la máa rí lórí ìwé. Tá a bá pè é, tá a bá bẹ̀rẹ̀ sí ní pè é, yẹ la máa mọ̀ pé ó yàtọ̀. There is something called relativism, yeah? When you look at things, yeah, from where you are, Mayegun, tí a bá rí ọkọ̀ ojú omi tó ń kọjá níbi tó wà yẹn, tó dẹ̀ lè débi tí mo wà yìí, ibi tẹ́mi máa gbà rí máa yàtọ̀ síbi tí Mayegun máa gbà rí àti every other person tó wà níbí báyìí. Tá a bá wò ó dáadáa, tá a bá rí igbá, IGBA ni. Ìgbà, time, IGBA ni. Ìgbá, eggplant, IGBA ni. Ìgbà, time, IGBA ni. Ìgbà 200, IGBA ni. Ẹn tó pè é ní ìgbà, àtẹn tó pè é ní igba, àtẹn tó pè ìgbà tó fi ń gun ọ̀pẹ, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo wọn rí. Ilé ayé ìwà leléyìí, ìlú gángan ní tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Téèyàn bá wo àwọn bàbá dáadáa tó dẹ̀ ní àgbàlagbà nílé, ó máa mọ̀ pé age yẹn, ìmíì inú wọn tó ń bá wà senile tán, yeah, age yẹn, ìmíì báyìí ó máa máa kanra ni, ìmíì á máa sọ̀rọ̀ lásọjù, ìmíì á kàn tiẹ̀ dákẹ́ ṣúú. Bàbá ló wá sórí show yìí, èmi tèmi jọmọdé mi ní lọ síbì kan kí n lọ sọ̀rọ̀ ńbẹ̀ kí n ní kò rí bẹ́ẹ̀ mọ́. Mayegun, you played into their hands.
Ma.
I'm going to tell you that. Nísìnyí, because ọ̀rọ̀ yìí, ǹgbà tó ṣẹlẹ̀ tí gbogbo ilé ti pè wọlé, ah, màmá kan pè, "Ah, Mayegun, I love your composure. I love this, I love that." Èmi náà nífẹ̀ẹ́ sí. Èmi tèmi jókòó, ibi téèyàn bá wúlò sí ni máa lò ó sí. Téèyàn bá wúlò sí ìdí wèrè, ìdí wèrè ni máa lò sí. Wọ́n ní ká rìn ká pọ̀, yíyẹ ló ń yẹ ni.
Tẹ bá dá rìn, tẹ bá máa rìn pẹ̀lú wèrè, psychiatric home lẹ bá padà sí o. Tẹ bá rìn pẹ̀lú olè, tẹni tẹ lọ pọ̀ pẹ̀lú olè, ẹ̀wọ̀n nílé yín o. Tẹ bá rìn, tẹ bá pọ̀ pẹ̀lú alábùkù, ẹ tẹ́ ẹ fàtẹ́tẹ́ dì. We are evolving every day. You understand what I'm saying, Mayegun? Gbogbo wa evolve every day ni. Ẹ àgbàlagbà níṣẹ́, ọmọdé níṣẹ́, bẹ́ẹ̀ ni. Platform yìí, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń pé tí bàbá bá ní ká má ṣe kinní yìí mọ́, bàbá ò tiẹ̀ lè sọ bẹ́ẹ̀ because we had this discussion, Mayegun. Wọ́n ní kán launch tọ̀dọ̀ tiwọn ká tó launch tọ̀dọ̀ wa, no problem. Mayegun, tó bá ń sọ ń sìn pé à bó ṣe wá ń ṣe, a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ti mọ̀ pé bóyá Ọlọ́run ló expose ẹ̀ fún wa. Kí lẹ ṣe tó trigger ohun tó ní tọ̀hún yẹn ṣe? Àwọn ibi tá a kì í wò nìyẹn. Téèyàn bá tẹ̀ mí mọ́lẹ̀, ẹ̀ nà mí, ẹni kí n má ké. Who does that? The time and energy téèyàn ti fi sínú kinní yẹn, èèyàn á bínú. Irú èmi sèmi máa ń dákẹ́ gan, torí bí ṣe wà yìí, máa ń sábà wo gbogbo àwọn èèyàn bíi wèrè ní pèmí nìkan ni mo gbọ́. So gbogbo tó bá ṣe máa ń bá mi lára mu. So show àná yẹn, probably àwọn èèyàn tó fi pé ó yẹ ká ṣe wà, but lọ́dọ̀ tèmi, èmi ò ní ṣe é débẹ̀. Àgò ló máa padà dẹ́dìyẹ gbẹ̀yìn. Iná ọlé lọmọ ẹran máa padà yá last last. So Mayegun, with this on ground, yeah, I will tell you, ohun tó bá máa mú ìdọ̀tí wá bá èmi, tó máa mú insult wá bá mi, I know you're not fighting with anybody. Baba is like a grandfather to all of us because Baba, first child Baba is 65 years. Ó dẹ̀ máa lọ́mọ tó jẹ́ 40 something. Tó bá fi dídá mi, ńṣe ni màá ní ká close gbogbo kinní. Àwọn èèyàn ọwọ́ ọ̀kàn nígbà ní ìwọ̀sí, mo hate ẹ̀ gan-an. Mo ti lọ síbi kan rí tó yẹ pé wọ́n ń bá bàbá Akíntóyè, wọ́n ń ba orúkọ wọn jẹ́ ń bẹ̀ lórí Clubhouse. When I got there, the person was talking about $10,000. Mo dẹ̀ ní $10,000, èmi yìí lè kó lẹ̀. Kí lẹ̀ ń sọ ìṣẹ́ mọ́mọ́ bàbá yẹn mọ àwọn tó surround ẹ̀ yíká ni. So ìwọ̀sí yẹn, tẹ́ bá ní à ọ̀pẹ lágbájá ní àwọn àpò fún mọ́ kinní kan bẹ̀ yẹn, ọ̀pẹ ní àpò fún mẹ́kan bì báyìí, tá a bá kó papọ̀, torí tọ̀hún yẹn náà dẹ̀ wùwà bẹ́ẹ̀, á fẹ́ rò ó bẹ́ẹ̀. Bàbá is not a bad person. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn o. Bàbá ò ṣèyàn tí ò dáa o, ṣùgbọ́n àwọn tó fi hàn pé Yorùbá nation yìí, ó dìgbà tá a bá conflict of interest àti ego tricks ni mò ń rí nínú gbogbo kinní.
Ẹ bọ̀ princess, nǹkan tẹ́mi ò fẹ́, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú wọn. Ẹ get, kò sí mi ò, I'm not interested in whatever is wrong with them, yeah. I just want to know pé ẹ mọ̀ kan, ṣé ká close kìíní, ká gbàgbé ẹ straight up, right? Or if it's going to be kept, ẹ ti understand, see, under what terms and conditions? I'm not interested in them, please.
Máyégún, gbogbo tó bí gbogbo ìsọnù yìí àti drama yìí, ẹ ò ní pé àwa kan ìlànà làwa, àwa kan àwọn ò ń ṣèlànà.
No.
You understand? Because Nǹkan tó máa mú leader jáde láti sọ pé èmi o, lágbájá o, mo wá síbí o, mo wo replay kìíní yẹn lọ́sàn-án yìí, mo wá síbí, mo wá sọ̀rọ̀ pé òkè bá ká ṣe báyìí, ká ṣe báyìí, kí wá ní kò rí bẹ́ẹ̀ mọ́.
Interest inú wọn.
Kí ni ohun tó ṣẹlẹ̀?
Nìkan kó wá di wípé ó possible pé ó ní ulterior motive, ó ní intention kan tó fẹ́ ṣe ni.
Ẹ tó bá ní intention tó fẹ́ ṣe, ó máa padà fọwọ́ jóná bẹ́ẹ̀ ni. Yorùbá people, tó bá ti jẹ́ tó nílànà ni la fẹ́ ṣe, wípé ìlànà.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ nǹkan tó fẹ́ sọ tán, ṣe get? Mi ò fẹ́ nǹkan tó máa dàbí ìgbà tó jẹ́ pé ẹ ṣe báwa la sọ pé kó bá wa ṣe. Àwọn kọ́ ni wọ́n sọ fún wa pé ká ṣe Yorùbá Rescue Fund. It's not them. Wọ́n sọ pé nǹkan tá à ń ṣe lọ, ṣé a lè I mean, a sọ fún pé nǹkan tá à ń ṣe lọ, a lè expand díẹ̀, kó cover wọn, kó cover program wọn, kó cover other groups, kó cover other people. It wasn't about them. Ṣe understand sin? So mi ò fẹ́, I'm not interested in that Baba Akintoye and every one of them for now. Again, mo fẹ́ kí ẹ fún mi ní clarity. Ṣé kí a continue or save ourselves this kind of stress? Ẹ ti get?
Máyégún, àti ṣe show continue yìí kọjá. Máyégún, àti ṣe show continue kọjá. Máyégún yìí kàn gbomi parí ni mọ́ gbogbo wa lọ́wọ́. A ti ṣe show continue kọjá, àti ní ká continue kinní yìí.
Help me.
Máyégún, máa bá ṣe ẹ lọ. Bó tó bá, in fact, tó bá proscribe àwọn ìlànà.
Kọ́kọ́ ṣe pẹ̀lú wọn mọ́, mi ò tẹ̀ fẹ́ gbọ́ wọn mọ́. Like as e be, mo fẹ́ try láti detach ara mi completely. People are dragging me into it, they are sinking me into it. Wọ́n ń fà mí wọnú nǹkan tí I'm not interested. Again sin ẹ help me kẹ́ detach me from.
Ọmọ Yorùbá ni gbogbo wa, Máyégún. Yeah? Yorùbá ni gbogbo wa. A ti sọ ọ̀rọ̀ yìí, a ti ṣe tẹ́lẹ̀ pé Máyégún, máa bá ṣe ẹ lọ. Máyégún, ìwọ ló gbómi parí létà.
Mi ò fẹ́ Mi ò fẹ́ appeal to their whatever.
Yes.
I'm not interested in them. Mo tẹ̀ fẹ́ káwọn help.
Àti ní kó máa báṣẹ́ lọ, Máyégún. And see, tó bá jẹ́ mi ni bàbá o, yeah, wọ́n lè ṣe oríṣiríṣi ló máa padà dìde lẹ́yìn eléyìí. Wọ́n lè ní wọ́n fẹ́ dáwó padà, wọ́n lè ní wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n lè ní wọ́n fẹ́ pè wá ṣe kinní kan. Máyégún, láàárín èmi àti ẹ, tí bàbá bá dúró, I will say it. Ọmọ kékeré là wà, ṣùgbọ́n àkéré mọ́. Majority àwọn tó wà nínú agbára ń sìn, éèjì wa iná lọ bọ́ síbẹ̀, tó dẹ̀ ń ṣèlú lọ, tó dẹ̀ ń rí ṣe. Ká má wá fi hàn pé Nàìjíríà tá a wà nínú ẹ̀ yìí, àwọn tá a fẹ́ kó lọ Yorùbá Nation, àwọn tá a máa kúrò Nàìjíríà yìí náà la fẹ́ kó wọbẹ̀ lọ o. Do you understand what I'm saying? Kò dẹ̀ ṣe pé a fẹ́ kó wọn gba orí Ògún kọjá àbórí Ṣàngó kọjá, ipe tẹ bá ti cross bíbá, gbogbo Nàìjíríà nẹ̀sì ara yín máa kúrò. No.
No.
Àyè máa kó wọn wọlé tá a bá rí ìlú gbà, Máyégún. A sì máa ní rebel group tó máa spring up tá a bá gba ìlú yìí tán. You understand what I'm saying? But a lè fọwọ́ rọ́ àwọn bàbá yẹn sẹ́yìn. O lè má fẹ́ gbọ́n sí i, a máa padà sọ. Kò sí bá ṣe fẹ́ ṣe, a lè carry ẹ̀ over.
Okay, princess.
Bàbá, a lè carry ẹ̀ over, a máa padà máa bára wa ṣe ni. Ṣùgbọ́n tó bá proscribe àwọn tí ò yá àwọn bàbá ní pé tó bá proscribe àwọn funding yìí, ó lè jẹ́ backup fún wọn.
Well.
Do you understand what I'm saying? So a lè l'account kákàkiri. Mayegun, you are not stopping this. You were made for this.
I'm not. Mi lọ bẹ̀.
This is what should we do. We are going to carry on. We will keep paying into that account. Tí bàbá bá ṣí account lọ́la, I will go there and donate there.
Mi náà donate ń bẹ̀, but mi ò fẹ́ káwọn èèyàn attach mi mọ́ wọn mọ́. Mi ò tẹ̀ fẹ́ gbọ́ wọn mọ́. As in, let them do what they do.
Wọ́n ní Máyégún, wọ́n ní ẹ̀gbọ́n ẹlẹ́ṣin, ọmọlé ẹlẹ́ṣin ni ẹ́. Ó ní à àwọn máa tí ẹṣin ẹ̀gbọ́n ẹ lẹ̀, kẹ́ṣin ẹ̀gbọ́n ẹ máa sá lọ. Wọ́n ní pé lẹ́yìn ilé ẹlẹ́ṣin mọ́ bàbá. Ó máa bá wọn ṣe, àjọ máa ṣe pẹ́pẹ́ ni. That is all I have to say, bàbá.
Thank you. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí From others, eh?
You're welcome.
Thank you.
All right there.
Spend all night. But the point is this, eh? Ẹ mọ̀ nǹkan tí mo ń try láti ṣe ni pé mi ò fẹ́ kí wọ́n kí kẹ center mi pé bóyá èmi ni mo wà angry, then pé èmi yẹn o ni mo láti calm down kí nǹkan tó ń ṣe. Mi ò fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Àwa la ń ṣe nǹkan wá ń bí ta sọ pé ṣé ká ṣe báyìí, ta sọ pé yes, àbí? Then I went to them, mo fi bá wọn sọ̀rọ̀, àbí? So tí anybody bá tó bá di pé ọ̀rọ̀ èmi àti wọn ò wọ̀ mọ́, wọ́n ti disrespect mi kọjá nǹkan táwọn èèyàn máa sọ pé Máyégún gbàgbé ẹ̀, àwọn kò dẹ̀ rí bẹ́ẹ̀, wọ́n sì ń sọ̀sọ́kùsọ mo ń bá yín sọ̀rọ̀ yìí. So mo fẹ́ kẹ́ jọ̀ọ́, help ni mo kàn fẹ́ kẹ́ ṣe fún mi lálẹ́ yìí. Gbogbo contribution yín, gbogbo suggestion yín, mo fẹ́ kẹ́ help mi, kẹ́ detach me from them. Ó ti yé yín sìn? Tẹ́ bá fẹ́ kí n continue ẹ, mi ò fẹ́ kẹ́ máa sọ́nsọ bí ìgbà tó jẹ́ pé ẹ àwọn bàbá ti ṣe báyìí. I don't give a damn anymore. Ẹ jọ̀ọ́, ẹ má attach mọ́ wọn. Tẹ́ bá ti wá ń ṣe nǹkan wọn níbòmíì, ẹni tó bá wish lè lọ help wọn bẹ́ẹ̀, ó lè lọ ṣẹ́ anything bẹ́ẹ̀. But for tonight, is either kí gbogbo àyàwó pé ó dà pé Mayegun ti ó ti knock out finally sí ẹ̀ mọ̀ kan, ẹ já save ọ̀gbẹ́ni yìí, ẹ já close account yìí.
Ẹni kó disburse owó yẹn kí Máyégún máa ṣe nǹkan ẹ̀ tó ń ṣe lọ. If that is what you think is right, please, I don't want to hear about these people. I don't want to hear about them, please. Thank you. Ẹ jẹ́ a share slot wa. Ẹ Alàgbà Ọládélé, ẹ̀yin lẹ máa go next. After yín, máa ní pé kí ẹ Sakẹ́ni, please, ẹ máa lọ next. Ẹ má bínú o, gbàtà bá ti ń sọ̀rọ̀ lọ, mo lè ti gbàgbé bí mo ṣe share o. Ẹ rán mi létí o, ẹ jọ̀ọ́. So Alàgbà Ọládélé, Alàgbà Kenny Joker, Alàgbà Samodiu, ẹ̀yin lẹ máa lọ next. Jẹ́jẹ́ lowó sir, màá wá padà wá bá Sir Crown Fit sir. So kó tó di pé màá lọ sọ́dọ̀ Alàgbà Matthew, Alàgbà Razak.
Jẹ́jẹ́ lowó.
Ẹ sà, Alàgbà Ọládélé, YouTube yín ó open lórí ibi tẹ́ tí ń wo kinní yìí. Ẹ bá ń check ẹ. Ẹ ní láti close YouTube yín yẹn ní back end yẹn, please. Ṣé ń gbọ́ mi, sà? Alàgbà Ọládélé.
Hello. Hello.
Mò ń bá yín wí, ẹ ṣé ń gbọ́ mi báyìí?
Mo ti ń gbọ́ yín clearly.
Tó ẹ̀yin ní next báyìí o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ní pápápá, ẹ pẹ̀lú èèyàn tó bá mi sọ̀rọ̀ ní back end tí a fi tọwọ́ bọ̀ nǹkan tá a tọwọ́ bọ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ pẹ̀lú èèyàn tó máa bá mi yọwọ́ mi kúrò ń bẹ̀. Ibo là ń lọ? Ṣé ká close eléyìí àbí ká continue? Ibi tẹ́ bá fẹ́ ká lọ, mo fẹ́ ká sọ̀rọ̀ as a member of Mayegun's Diary Political, ọmọ Yorùbá tó wà ń bí tó fi débi tá a dé o. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, sir.
Mo kí gbogbo àwọn ìgbìmọ̀, mo kí gbogbo ilé, ẹ kú wájú o. Ilẹ̀ Yorùbá yà á jọ lé gbogbo wa lọ́wọ́.
Ṣe o.
Ọba aláàánú tó súlẹ̀ alẹ́ ìní níbi tí mo wà ẹ́, á jẹ́ kí ojú rere pọ́n gbogbo wa lágbára Ọlọ́run. Mo á rọ gbogbo àwa tá a wà nínú ìgbìmọ̀ kí wọ́n tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ sí nǹkan díẹ̀ tí màá sọ. Ẹ má ní atótónu mi pọ̀ jù, tàbí ẹ má ní pé mo kàn ń pàtó lásán. Màá dẹ̀ tún wá rọ Máyégún náà pé kó máa kó jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ẹrú lèèyàn tí máa bínú kúrò, èèyàn ń bínú kúrò lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Kò yẹ kó ní mọ̀ pé Yorùbá ni gbogbo wa. Kò dẹ̀ sí nǹkan tí Yorùbá ṣe láyè tí ẹnì kọ̀ọ̀kan nu wa tí ò lẹ́tọ̀ọ́ sí láti ṣe. So yín tá a gbé kalẹ̀ yìí, wọ́n ní iwájú báyìí ní ọwọ́ erin máa ń lọ. Àwọn ò padà sẹ́yìn mọ́, a ti gbé kalẹ̀, a ti gbé kalẹ̀, we are going. Owó wa tá a ná kù nínú intervention, à gbé wọnú rescue ni. Tí àwọn èèyàn bá mọ ìdí tí rescue fund fi jáde, a jọ lọ́tún jọ sósì pé kí ni ìtumọ̀ Máyégún? Ẹni tó fẹ́ káyé dẹrùn fáwọn èèyàn, ẹni tó fẹ́ kí ìṣesí àwọn èèyàn kó dára, tàbí tó fẹ́ àlàáfíà fáwọn èèyàn rẹ̀, tí ò fẹ́ jàgídíjàgan, tí ò fẹ́ wàhálà, tó ń pa ẹ̀rọ̀, tó ń pa omi tútù, tí gbogbo ibi tí nǹkan wàhálà bá wà lọ́tún lósì. Ìtí àwọn Yorùbá ń pè ní Máyégún nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyí tá a wá fi sọ pé náà pé intervention fund yìí, ẹ jẹ́ ká sún síwájú kó lè la kó cover many places gẹ́gẹ́ bí orúkọ Máyégún la fi pè ní rescue fund, pé gbogbo àwọn èèyàn wa tó wà nù wàhálà, ká Máyégún fún wọn. Ìdí rescue fund ti jáde nìyẹn. Rescue fund tó dẹ̀ wá jáde, wọ́n ní tí a bá ka ẹrú inú ẹrú abàjẹ́, tá a bá dẹ̀ ní ká wo dídùn fún àwọ̀rọ̀ adégun, kò sẹ́ni téèyàn ò lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni téèyàn ò lè bá wí. Tí àgbà bá ṣe mistake, èèyàn á correct àgbà, kágbà lè padà wá sí track, because tá a bá refuse láti ṣe tó kó bá wa látẹ̀yìnwá nìyẹn o. Olóyè kí gbogbo wa nugbó lè ní o. Táwọn ọ̀dọ́ wa bá ń try láti máa challenge àgbà díẹ̀ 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 díẹ̀, ó ṣeé ṣe ká mọ̀ sínú ìṣòro táwa lé ní. Bẹ́ẹ̀ tí I challenge wọn, wọ́n ti believe pé 100% àwọn ni àwọn wà lórí right. Now, nígbà tọ́rọ̀ rescue board wáyé, èmi tẹ́ ń wò, inú ìlànà ni mo wà. Mo dẹ̀ ti ń gbìyànjú ti pẹ́ pé bí bàbá yìí ṣe, mo ní bàbá, mo ní àgbàlagbà ńlé, Pé bí wọ́n ṣe máa ń lo bàbá ẹ̀ tó máa ń pa mí lẹ́kùn jù, pé bọ́n ṣe máa ń lo bàbá ẹ̀ káàkiri, pé kí bàbá ẹ̀ lọ raise fund bí, kí bàbá ẹ̀ lọ raise fund bí, èèyàn mélòó lè rán bàbá tiẹ̀ bẹ́ẹ̀? Iṣẹ́ àwọ̀ ọ̀dọ́ ni bàbá ẹ̀ ti lànà fún wa. Àwa ló kù ká gbẹ́rù wa, àwa ló yẹ ká bọ́ síta, ká wọ ṣòkòtò. Kò ní jẹ́ káwọn agitator wa máa gbé bàbá wa, kí bàbá wa raise fund bí, kí bàbá wa raise fund bí. Ókè, bàbá wa raise fund, bàbá gbé account kan jáde ní inú oṣù kẹwàá ọdún tó lọ. Kò sí orí Máyégún náà ni bàbá láti gbé account yẹn jáde o, láti pèsè account yẹn lẹ́yìn Adéjọkẹ́ ọmọ ọba Alànà àti Máyégún, àwọn méjì tó promote account yẹn nìyẹn. Gbogbo àwọn agitator tó kù táwọn sọ pé bàbá ò ti gba account jáde, bàbá ò ti gba account jáde, kò sẹ́ni kankan nu wọn tó promote ẹ̀. Pépà yẹn ìyẹn lọ bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, a tún bẹ̀rẹ̀ fún àwọn gbogbo owó tá a fẹ́ fi ṣe wẹ́fẹ̀ àwọn bàbá nínú ìlànà wọn ò rówó kó jọ. Ibi tí Máyégún ti kọ́ mi nìyẹn, pé owó intervention náà ṣe bí àwọn bàbá yẹn náà torí ìyàgbó náà ni wọ́n ṣe wà ń bẹ̀ yẹn wáyé tá à ń mú owó yìí. Ibi tá a ti pe àwọn bàbá yìí nìyẹn, tá a fi involve wọn, a dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé wẹ́fẹ̀ àwọn láti bẹ̀ náà pé ókè o, àjọrò ló ń jẹ́ jèrò ní tá a ti rò kẹlẹ̀, ẹja fi lọ àwọn bàbá yẹn náà ló tí àwọn bàbá ni pé bàbá, nǹkan bàbá yẹn la ní lọ́kàn o, rescue fund abẹ́gbẹ́ jáde o, kó lè cover many places o, because owó tá a gbà lórí intervention Ìgbòho yìí o, ibi báyìí là ń lọ o, ìgbà báyìí ló máa tán o. Tó bá dẹ̀ ti tán, àti lè máa cater fún welfare yín, máa cater fún gbogbo àwọn nǹkan tó kù. Ọ̀rọ̀ pé à ń ṣe Yorùbá Nation ó ti die down, a dẹ̀ fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Nítorí ẹ̀ lọ́rọ̀ bíbọ̀ ṣe jáde. Àmúyẹ àwọn míì kan míì tó tún wà ní pipeline tá a la fẹ́ gbé jáde, gbogbo táwọn èèyàn tá a lè máa tọ́jú, táwọn èèyàn bá ń ṣe kàmpé, tá a máa fi distract wọn, distraction wọn. Àwọn bàbá dẹ̀ lókè tó bá rí bẹ́ẹ̀ pé àwọn èèyàn ti ròyìn Máyégún pé ọmọ gidi ni, pé kò ń so ní békebíke, pé gbogbo àwọn owó tán gbà kò sí lè tán rí, wọ́n dẹ̀ láwọn fọwọ́ sí i. Àwọn bàbá ò parọ́. Àdẹ̀móyè àwọn èèyàn tán ti ṣe prógáàmù tán làwọn pera wọn lájẹtọ̀ yìí, àti rọlọ́pọ̀ndà tó gbọ́ owó gbogbo gbogbo tààrí kankan lọ́lọ́pọ̀ndà, àti rí paramọ́lẹ̀ tán gbogbo gbogbo tààrí kankan ní paramọ́lẹ̀. Tán bá ti rọ̀kadà méjì, ó ti parí. Ṣé ìtìjú kọ́ ló jẹ́ pé èmi àti ẹ̀yin pé a jẹ́ ọmọ Yorùbá, tá a pera wa lọ́mọ aládé, ọmọlúàbí, tá a wá ṣe nǹkan kan fún odidi ọdún 2, tá a ní account, tá a ní saving? Ṣé kìí ṣètìjú kó jẹ́ pé ọjọ́ àjò la tó máa máa ré e kánná? Ìgbà tá a bá tó ní problem, a máa máa sá kiri, ẹ fún wa lówó, ẹ fún wa lówó. Ìdí nìyí tá a fi ronú pé rescue fund, wọ́n ti try lọ́tún, wọ́n ti try lọ́sì, kò yọ, pé ok, ọ̀dọ́ Máyégún arípò wà nípa, let's come together, ká ṣe rescue fund yìí, ká dẹ̀ kó síbi bẹ̀, kówó máa wà ń bẹ̀. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, a lè máa mú láti ibẹ̀. Àfi nínú wa tó wà nídìí ọ̀rọ̀ owó yìí tó bá ní lọ́kàn wípé bóyá pé torí fún àǹfààní ara òun, tàbí láti jẹ, tàbí láti promote ara, tàbí láti dán fún nǹkan fún nǹkan ara tiẹ̀. Èmi Ọládélé mo ń sọ ní alẹ́ yìí, tó bá jẹ́ pé èmi bí ẹnìkan mo nírú kan bẹ́ẹ̀ lọ́kàn, nǹkan tá ń lè kó má sojú ẹ̀mí mi, kọ́mọ mi má jẹ́nu ẹ̀. Báwo làwọn èèyàn ṣe máa máa gbowó ẹ̀jẹ̀? Wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń gé àwọn èèyàn lórun, wọ́n ń dún wọn lọ́rùn, ẹ sì ń gbowó, ẹ̀ ń kó sápò. Ìyá wa jẹ́ àwa tá a jọ̀jọ̀, ó máa ń jẹ́ tìjú àwọn ọmọ 30 something years tọ́lá, àwọn agitator, àwọn 30 something years, wọ́n wá ní bàbá ló máa lọ raise owó fáwọn. Tí ìwà yín bá dáa, tó yẹ kí bàbá jáde kó raise owó fún yín. Ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ raise owó fún yín rárá yín ni. Bàbá ti lànà fún wa, wọ́n ti là wá lójú, wọ́n educate wa, history táwọn ń pa ẹ̀, wọ́n ti sọ fún wa. Ókè o, ẹ tún tòbí yín ṣe kẹjà fúnra yín. A dẹ̀ lọ gbàdí àbá bàbá. Alẹ́ ẹjọ́ tí wọ́n sọ̀rọ̀ yẹn bí ẹ̀, wọ́n pe meeting jọ́ kejì, wọ́n pe bàbá sí meeting ni. Wọ́n fàyà bàbá bíi kò sí tí wọ́n sọ fún bàbá tán. Bàbá dẹ̀ sọ̀rọ̀ gígbẹ̀ pé ókè, àwọn ọmọ ẹ ti ṣe tiwọn, ẹ náà ṣe tí kẹ́ gbé jáde. Meeting upon meeting lọ, meeting upon meeting lọ lóríṣiríṣi ọ̀nà. Ṣe rí nǹkan tójú rí ní abẹ́ aṣọ tá a bá tò síta ń bì í?
Tán ẹ alàgbà Ọládélé.
Àkàdà pé èèyàn fẹ́ Àkàdà pé èèyàn fẹ́ bà nǹkan jẹ́ bẹ̀tà, àní sọ, àní sísọ lójú eégún.
Ẹ ṣe.
Nǹkan téèyàn ń rí bí àwọn èèyàn ṣe wà aggressive sí owó, tó yẹ pé tí ẹ bá ká owó mọ́nú àpò kan, wọ́n á fẹ́ gbọ̀ngbẹ tán, kó má sí kankan náà ẹ̀ mọ́, pé ó dìgbà tó bá tó parẹ́. Àwọn oríṣiríṣi system, oríṣiríṣi ọ̀nà tó lè gbà gbowó lọ́wọ́ èèyàn.
But ọmọkùnrin ní Máyégún, èmi bí ẹnìkan mo gbèdì fún un. So nídìí èyí, màá rọ gbogbo wa, ẹ jẹ́ ká ní lọ́kàn. Máyégún, màá bẹ̀ ẹ́, ọ̀rọ̀ àwọn bàbá, gbogbo wa la mọ ibi tóbìnrin ti ń bímọ ká tó ní kọ̀kọ̀ sí náà. One, á ronú ó dejì mọ́ wọn. That's number one. Secondly, ṣe rí àwọn tó surround wọn kan múra ṣiṣẹ́ wọn, oríṣiríṣi ni wọ́n ń kọ. Wọ́n ti kò sí tí wo lọ mọ́. Wọ́n ní bá a ṣègùn ló ń torí pé wọ́n gba Èkìtì lọ́wọ́ ẹ̀, Èkìtì election lọ́wọ́ ẹ̀ ni wọ́n ṣe ń lọ gbé Máyégún dìde. Irọ́ ni wọ́n ń pa, kò sẹ́ni kankan tó gbé Máyégún dìde.
Ìyẹn àwọn
Tí a fojú ara wa rí, tá a fi tí ara wa gbọ́ pé àwọn èèyàn ní Máyégún rí láti lé lórí.
Alàgbà
Èmi náà dẹ̀ gbọ́ kó ń sẹ́yìn ni.
Àwọn yín sọ tèmi ò Yẹn káwọn èèyàn kan jókòó síbì kan, ẹ máa gbọ́ sí, káwọn èèyàn kan jókòó síbì kan, kán wá rò wípé èmi Máyégún, ẹ get ń sìn, kán wá mú mi, kán wá bẹ̀ sí ní match mi mọ́ gbá, match mi máa wo ẹ Máyégún, àwọn kan ni wọ́n lọ gbé, àwọn kan ló ń bá sọ̀rọ̀ àwọn.
Sọ̀rọ̀ mi yé yín. So ní so nídìí èyí
Ah man, as in, but ẹ sà, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ next person because torí time wa ó ti ń close báyìí. Ẹ ṣeun gan, ẹ Alàgbà Ọládélé, thank you so much. We will have another one some other time. So ta ni mo sọ pé next lẹ́ẹ̀kan? Ṣé kò ṣe Kẹ́ni Sakẹ́ni?
Èmi náà ni Máyégún General. God bless you, my brother.
Oh, Sakẹ́ni, ẹ ṣáà kú sùúrù, ẹ rí pé ó last longer ju bí mo tiẹ̀ ṣe rò lọ.
Ó lápẹpẹ.
Anyway, just mo ṣe appeal sí every parliamentarian, sir, even though lálẹ́ yìí mo wo pé bóyá mo lè try tẹ́lẹ̀ pé kí n má jẹ́ kí àwọn èèyàn rí bínú yẹn ṣe ń bí mi tó, because inú ń bí mi gan already anyway, but mo tún ti let it out. But mo fẹ́ kẹ́ help mi. But tí mo fẹ́ kẹ́ fi help mi ni pé mi ò fẹ́ jí láàárọ̀ ọ̀la, ẹ get, kí n máa ronú pé mo fẹ́ wá ṣe program kan láti clear nǹkan kan nípa anything. Mo fẹ́ clear lálẹ́ yìí. Ṣé ká continue nǹkan tá à ń ṣe lọ yẹn, àbí ká rọra close ẹ̀, kẹ́ save me from any other embarrassment tó lè kó lè fẹ́ ṣẹlẹ̀, sir, please?
Ẹ kí n tó sọ̀rọ̀, Máyégún, number one, a máa continue náà. Èmi àjọkẹ́ mo program tó so Èmi mo kàn máa ń wo, mo máa ń wo program oríṣiríṣi.
That is coming, don't worry.
Ìgbà mi gan mi ò ní wò tán, to be honest, níwájú Ọlọ́run àti Ọlọ́run gbọ́dọ̀ tó jẹ́ irọ́. Èmi ò dá ₦1 síbẹ̀ sínú account yẹn rí. Mi ò tiẹ̀ pè wọlé rí, but mo máa ń wo gbogbo program yìí. Ìdí tèmi dẹ̀ fi ń wò ni pé ọmọ Yorùbá òdodo, ọmọ Yorùbá àtàtà tí mo fẹ́ràn ìlú mi, ilẹ̀ mi gan ni. But mo kàn wá fortunate láti wọlé lálẹ́ ìgbà tí mo rí link ẹ̀ pé kò jẹ́ kí n wọlé. Mi ò sínú parliamentary yìí rí.
Well, thank you.
So kí ni mo fẹ́ sọ ni pé nígbà míì wà, ibi tá a bá ń lọ ló yẹ ká máa wò. Àwọn èèyàn kọ̀ọ̀kan máa wá láti wá fẹ́ kọ̀yàn lẹ́sẹ̀, láti fẹ́ fàyàn láṣọ ń bí, láti distract àwọn yẹn, wọ́n máa yọjú, a lè rule it out. Then number two, ẹ jẹ́ má jẹ́ ká gbàgbé pé àwọn bàbá yìí, wọ́n ti dàgbà, wọ́n ti ń lọ, kọ́lọ́n jẹ́ kó túbọ̀ pẹ́. Àwa ọ̀dọ́ yìí ló kù. Bó ṣe ń dùn èmi ló ń dùn Máyégún, tó ń dùn gbogbo àwọn ọ̀dọ́ tó fẹ́ràn ilẹ̀ Yorùbá ní tòótọ́. So àwọn tó dẹ̀ ń rí, bóyá àwọn tó ń rí tọ́rọ́ kọ́bọ̀ ń bẹ̀, èmi gẹ́gẹ́ bí nǹkan tèmi gbọ́ sí ilé mi fi ń sọ̀rọ̀, èmi ò sí nínú ẹgbẹ́ kankan o, mi ò bá anybody ṣe meeting kankan bọ́ gbogbo bó ṣe ń lọ, mò ń follow ẹ̀.
Ó yé mi. Ó yé mi.
So wọn ò ní fẹ́ kí ibi táwọn náà ti rí tọ́rọ́ kọ́bọ̀ kó dí. So nídìí èyí, distraction máa máa wá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Máyégún, nígbà míì wà, ọmọ téèyàn bí nínú ẹ̀, ó lè disappoint ẹ̀, bàbá èèyàn ó lè disappoint ẹ̀, ìyàwó téèyàn fẹ́ sílé gan ó lè disappoint ẹ̀. So ṣé èèyàn máa ní káyé parẹ́ ni? Èèyàn ní ní káyé parẹ́ o. Jébù rẹ o, awolùgbẹbẹ ojú ní tẹ o, wé ní ṣubú dànù o. Lágbára Elédùmarè o, ẹ̀bẹ̀ rà má bẹ̀ o, jọ̀ tó rọ lọ́hùn, ojú òní tiẹ̀ lágbára lọ́hùn. Iye ògo Yorùbá tó gbé dání ẹ̀ gangan gangan ní góòlù wa, pé kọ́lọ́run Olódùmarè mú wa délẹ̀ ìlérí. Ìyẹn gangan ni number one priority. Àwọn side talk máa wá, oríṣiríṣi máa wá, oríṣiríṣi àwọn aláyèsọ máa wá, but please, bàbá, ẹni tó mọ kò kí ń wó o.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó mọ kì í wó o. Wọ́n máa sọ tí wọ́n o, òwú elépo lè máa fi dí etí o. You understand? Nǹkan tí mo kàn máa sọ ni pé tínú èèyàn bá ti mọ́, tọ́wọ́ èèyàn ti mọ́, bàbá, gbogbo ètò kù eré ni.
Thank you so much.
So kò jẹ́ bóyá jẹ́, ojú òní tìwá lágbára náà.
Akẹ́ni,
Adélẹ̀ ìlérí lágbára Èdùmàrè.
Àṣẹ o, àṣẹ o. Thank you so much, Yomi.
God bless you, my brother.
So now, ta ni mo sọ pé next wà lẹ́ẹ̀kan? Help me o. Ta ló lọ lẹ́yìn Sakeni? Samodiu, is that you? All right, I think I got you. So jẹ́ kí n wo bóyá mo lè unmute. Right. Oh, sorry, one second.
Okay.
Ṣé ń gbọ́ mi dáadáa, bàbá?
Mo ń gbọ́ yín, bọ̀dá. Ẹ káalẹ́ sà.
Tó, ẹ káàbọ̀ sórí ètò yìí o, ẹ káàbọ̀ sí parliament lálẹ́ yìí. Ẹ kú ti jókòó síbẹ̀ náà, ó ti ṣe díẹ̀ dábì ẹ ti ń follow wa látẹ̀ nǹkan.
Oh, of course, of course. First, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́.
Àwa ni, àwa ni.
Ọlọ́run á wò yín, Ọlọ́run á wò yín fúnra yín, Ọlọ́run á wò yín fún ìyàwó yín, fún àwọn ọmọ yín.
Àmín, àmín, àmín. Thank you.
Bí èmi ṣe fẹ́ bẹ̀rẹ̀ lélẹ́yìí, ṣe mọ̀ lára àwọn quote Fanon, Frantz Fanon, tó ní each generation must discover its mission, fulfill it or betray it. So generation yẹn, tá a bá replace it with individual, kì í ṣe pé generation pé millions of people. So gbogbo wa náà as individuals náà la ní mission láti fulfill. So what you've been doing, nǹkan tẹ́ ti ń ṣe yìí, ṣe tẹ́ bá rí as mission ni, would you allow any distraction to pull you out of it?
No.
Perhaps you've not asked yourself the question. Nǹkan tẹ́ ń ṣe, ṣé rí as your mission, one of the things that perhaps Olódùmarè tó gbé yín sílé ayé láti ṣe. So tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa jẹ́ kí idiot kan, bóyá torí nǹkan tó fẹ́ jẹ, bóyá torí pé ó ń bínú orí, àbí ó ń wò pé, ah, ẹni tó dẹ̀ bẹ̀rẹ̀ lẹ́yìn tèmi náà, ọjọ́ wo lọ bí. I've been thinking for a couple of months now, and I think perhaps I might just like get someone, collaborate with someone láti kọ̀ọ̀kan pa Africa's problem being an ego problem. Above and beyond corruption and all of these things, ego ní issue wa pé mo jù ẹ́ lọ, mo lówó jù ẹ́ lọ, teacher ní mo mọ̀ jù ẹ́ lọ, ẹ̀gbọ́n ẹ̀ ní wọ́n bí mi kọ́ tó bí ẹ, all of this stuff, ṣe ó yé yín? So if you see it as your mission, then you should never allow anyone. The people here trust you. So anybody, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tá a bá wò dáadáa, àwọn èèyàn tí wọ́n ní issues ní pẹ̀lú yín and all of this stuff. And I'm going to close with this. Today is Malcolm X Day. Malcolm X would have been 97 if he was alive today.
Today.
Now, so I want to like use one of Malcolm X's quotes, "Truth and time." Mo ti gbàgbé speech tí Malcolm X sọ nípa truth and time. Truth, bóyá ìgbà nìyẹn. No, truth, òtítọ́.
Tọ́.
Time, ìgbà.
Àti àsìkò.
And Malcolm X said those are the two things you need. If those things are with you, just you do not need to care about any other thing. And Martin Luther King corroborated it in some ways nínú interview tó ṣe pẹ̀lú Suskind. I think it was in 1963 when he talked about the myth of time. Pé most people just like they see time as, oh, time will work in your favor over time, you are going to be justified. Then Martin Luther King said, the people of ill will wọ́n ti lò against the people of goodwill. So I would not want you to like think, be overwhelmed by all of this stuff. You just keep doing what you are doing. Àwọn tí wọ́n ń ṣe kíní gan, wọ́n mọ̀ pé they just needed to derail you. So if you allow them derail you, then your mission has been betrayed. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Thank you very much, Odiu. That was quite captivating, I have to say. Mo dúpẹ́. And then, yeah, nǹkan tí mo ṣe ní pé ká ṣe people Yorùbá Parliament lálẹ́ yìí nìyẹn. So that kò ní jẹ́ mi ni mo dá ń bínú yẹn tí máa make nǹkan tí gbogbo wa máa sọ pé àá Máyégún ò tiẹ̀ kà wá kún, ó tiẹ̀ ń bínú.
Bọ̀dá, ẹ ti gbàgbé Black Panther ni, the history of Black Panther. Ẹ mọ̀ gbogbo àwọn ọmọ títí tí Malcolm X fi kúrò ní US tó fi lọ Saudi Arabia, àwọn CIA gbogbo wọn ń tẹ̀lé níbí yìí. Gbogbo àwọn tó ń ṣe àwọn ọmọ Tinubu, ah, ṣe fẹ́ rí journalist kan Nàìjíríà tí kò ń gbowó lọ́wọ́ Tinubu ni, tí kò ń gbowó lọ́wọ́ Àtìkù ni? Ah, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀, àwọn ni you will see them, àwọn gan ló máa hail yín pé, "Oh yeah, nǹkan tó ń ṣe, nǹkan tó ń ṣe, all right." No, so gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí.
Nǹkan tí mo rí ni pé lẹ́gbẹ̀ẹ́ kan ẹ̀ mo máa ń fẹ́ fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ara ẹ̀ rèé o, táwọn mi ò bá dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ṣé you get me now? But thank you so much, Modu. That was Wonderful.
Oh, always, brother.
Thank you very much. Kò ní nice evening, eh? So ta ni mo sọ pé ó máa next again? Help me o. Ṣé kò ń ṣe alàgbà Jẹ́jẹ́ Lówó? Àbí ta ni mo sọ pé ó máa lọ next lẹ́ẹ̀kan yẹn? Jọ̀ọ́, help me. Okay, ó dà pé.
I think it's Matthew. Matthew, then me.
Ẹ jẹ́ kí n wò ó. Yeah, okay. Ẹ jẹ́ kí n pé Matthew sir.
Ẹ jẹ́ kí n unmute ẹ̀yin kí ẹ sáré bá wa dá sí ní ẹ jẹ́ n check ẹ. Where is that? One moment. Right. So ẹ kálẹ́ o. Ọ̀ọ́dà pé màá ní láti ṣe fúnra yín gan ni mo ń wo yìí o. Hang on. Ok, mo ti fix ẹ. Tó ẹ kálẹ́ sá o.
Ẹ káalẹ́ sà.
Abídèmí.
Yes sir, Mayegun.
Yes sir. Ẹ kálẹ́ sà.
Ẹ kọjọ́ mẹ́ta sà.
Ọjọ́ kan pẹ̀lú, ṣàlàfíà ni o.
Àlàáfíà ni sà o.
Tó ẹ bá wa dá sí.
Ọ̀rọ̀ tèmi ò ní pọ̀ o.
Yes sir.
But nǹkan tèmi máa sọ ni pé ṣe rí àwa tá wà lé, tá mọ bí ìlú yìí ṣe rí, a máa mọ̀ pé ìlú yìí ti tán. Kò sí nǹkan lu yìí mọ́. Ẹ bá mọ rate tí ìyà fi ń jẹ àwọn èèyàn, sometimes máa béèrè pé àwọn tó ń gba salary, even tó ń ṣiṣẹ́ ìjọba tó ń fún salary, wọn ò lè cope gan mọ́. And the only solution sí problem tó wà nílẹ̀ yìí, àwọn politician, kò sí solution lọ́wọ́ wọn. The only solution ni pé kọ́lọ́hún bá wa ṣe kárí Yorùbá nation gbà. Ká tó lè rí Yorùbá nation gbà, ìjà máa ṣẹlẹ̀, tọ̀hún máa ṣẹlẹ̀. Èmi mo ń follow yín tí issue raising of fund fi bẹ̀rẹ̀, and I was very much in support. But mo mọ̀ pé àwọn kan, they will not allow you, they will not support, despite the fact pé they know pé cause tẹ̀ ń jà fún yẹn, cause tó wà genuine ni at that time. But èèyàn yìí wo ariwo inú ọjà o, Máyégún.
Tó.
Ẹni tó bá lọ sọ́jà kò ní, tó bá fẹ́ wo ariwo inú ọjà pé, "Ah, gbogbo yẹn, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́," kò ní ra anything tó máa fi kó lọ́jà.
Ra nǹkan kan, bẹ́ẹ̀ ni.
Ṣe rí Yorùbá nation, ó dàbí àbí ọ̀rọ̀ Nàìjíríà yìí, ó dàbí ẹni tó pa ẹ̀fọ̀n. Anybody, nǹkan téèyàn bá ní ló máa fi máa gé. Ṣe rí bá ṣe máa gba Yorùbá nation wa, ṣe rí kíní ẹ̀ tí ń kọ àwọn olóṣèlú lára o, and every day everybody is getting wise pé even àwọn tó believe nínú ẹ̀. What happened, kíní issue ọmọ tó ṣẹlẹ̀ ní Sokoto yẹn?
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà tí mo máa ń follow ní online tó yẹ pé wọ́n were against Yorùbá nation. Wọ́n ní, "No, no, no, they don't need it." But because of that issue, majority tí wọ́n believe pé it seems the only solution ni pé everybody máa lọ ń lọ ẹ̀ o. And many things will see happened that will see open people's eyes. See, ẹ ti bẹ̀rẹ̀ already. And ọjọ́ tẹ show àwọn billboard, I was like, "Wow, this is good." Ẹ sà, continue what you are doing.
So.
At least at the end of the day, tí Yorùbá nation bá dé, your name will be written with gold. But tẹ bá fi ìbínú tú gbogbo ẹ̀ka, àwọn náà pé, "Ah, Mayegun dẹ̀ try o," but ìbínú ló fi parí at the end of the day.
Èmi kò tiẹ̀ lè fi bínú túká. Nǹkan tí mò ń bẹ̀bẹ̀ fún ni bí ó ti yẹ sí, èmi tiẹ̀ ń sọ pé èmi lè work alone, kí n máa nǹkan tá a ra ń ṣe tá a dálẹ̀ ń bí tá à ń lọ sọ pé ẹja báyìí, ẹja ó ti yẹ sí, àwa ní nǹkan tá a máa ṣe tó máa affect life àwọn èèyàn wa directly, tó máa wá ran message Yorùbá nation lọ́wọ́ already. So mo fẹ́ nǹkan tó jẹ́ pé ń ṣe la máa fèsì nǹkan tá à ń ṣe lọ́n tiwa. Mi ò fẹ́ wà attach mọ́ ẹnì kankan mọ́, mi ì tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀, ó ti yẹ yín sìn.
Bẹ́ẹ̀ ni. Ẹ fèsì cause tí yín, kẹ́ mọ̀ pé lórí Yorùbá nation o, you are ó ẹ ṣe wà lórí ẹ, ẹ máa ṣe program yín lórí ẹ, everything tẹ́ fẹ́ nídìí lórí tẹ́ fẹ́ máa ṣe, continue with it. Ah, God will help you, sir.
Thank you so much, Alàgbà Matthew Abidemi. It's good to see you.
Yes, sir.
Nigeria ń bá wa sọ̀rọ̀ báyìí àbí other place, another place lẹ́wà?
Naija mo wà o, Naija mo wà o.
Ọ̀gá tó ti ń dán o láyé Buhari. Ẹ má yẹ kọ́ lójú.
Ẹ rí pé Ẹ rí pé àníná, ẹ rí pé àníná.
Mo rí ten sweat bẹ́ẹ̀ little by little.
Ẹ̀hẹ̀, kò sí iná, kò sí iná, kò sí nǹkan kan. People are just, it's just grace.
Kẹ́ni nice evening, eh?
So that's Alàgbà Matthew ń bẹ̀ yẹn. Ah, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ta ni mo máa sọ pé next? Ṣé kí n máa lọ sọ́dọ̀ Alàgbà Razak àbí ó dà pé mo right. So sir, it's been a long night. Summer, summer, if you are not here. Sorry, mo ti ń sọ òyìnbó ẹ̀rí nǹkan. Ó ti jẹ́ alẹ́ tó pẹ́ díẹ̀ bàbá ẹ gẹ́ báyìí, so bóyá
Ó wà òkè bẹ́ẹ̀, ó wà òkè, ó wà òkè, ká mix ẹ̀ pẹ̀lú òyìnbó.
Ẹ nà so tẹ́ bá sí mi lálẹ́ ìṣẹ́ mọ̀ pé tẹ́ bá sí tẹ́ jókòó tẹ́ ń wo bẹ́ẹ̀ tẹ́ dúró tì wá látẹ̀kọ́ yẹn, TV lẹ́ máa máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣẹ́ mọ̀ tẹ́ máa máa follow báwọn mi ṣe ń follow. So
Àjẹ́ ní Máyégún, àjẹ́ ní Máyégún.
So báwo ni?
Actually, mo fẹ́ sùn ni because mo busy pẹ̀lú client mi kan lé ní láti Naija, so kò jẹ́ kí n sùn bó ṣe jẹ́ kí n sùn àwọn orun mi, the routine mi, so I didn't follow it, but mo fẹ́ sùn nírọ̀lẹ́. But normally I watch Máyégún nírọ̀lẹ́ báyìí. But let me start first of all to say hello to everyone. And the truth is that the only reason tí mo ṣe ń join ni pé you are somebody like me. A lè má jọra wa lójú, you understand, but a jọra pẹ̀lú àwọn kankan, and that's why once in a while, before I used to come once in a while, watch your show, go around, do my, because I have the opportunity to have the ability to have free thinking. So, and you are that kind of person. But before I go into what I'm going to say, because I'm not here to advise you. That is the truth. I'm not here. I just want to bring
You can stop me. Just make sure that if there's something I'm missing, just tell me.
No. What I'm going to do is I'm going to print a scenario, okay?
Please.
Then probably if you are able to watch the show later, then maybe, because I said you are like me, so you will think, because I cannot tell you that continue or don't continue. It depends on what God, okay? I'm using God, or maybe I should not use God. Let me use universe. Okay. So I want to go a bit philosophical. Eh?
Ẹ má gbàgbé pé Yorùbá la fi ń sọ o. Razak Ọlálé lórúkọ yín dẹ̀ sọ o. Ẹ má yẹ káwọn yẹn wá
Ẹ no, torí àwọn ẹlòmíì tó ń wò dé, èmi like Yorùbá, ah, èmi ò gbóyìnbó.
Ẹ bá mi máa mix ẹ fún wọn, ẹ ni mò ń sọ, ẹ mix ẹ bẹ́ẹ̀
Ẹ torí ẹ̀ mo yé try láti mix ẹ̀, but aspect mo fẹ́ káwọn èèyàn gbọ́ dáadáa yẹn. Òun mo ṣe fẹ́ sọ bẹ̀ yẹn pé mi ì fẹ́ lo God, let me use universe.
Bóyá àwa á túmọ̀ ẹ̀ later.
Nítorí pé àwọn ẹlòmíì ò mọ ìtumọ̀, ẹlòmíì tí máa sọ pé God ń sìn, ó lè gbọ́kàn ẹ̀ kúrò bẹ́ẹ̀ pé what this person is saying, I don't want to think about that, pé àwọn ti gbọ́rọ̀ lọ́hùn wọ̀. So that's why I want to use universe, because at least èèyàn láti wà liberal. So what I'm trying to say is I don't want to advise you, but I want to print a scenario so that you will now think about it yourself. Because once you are a truthful person, okay, èèyàn máa lè connect pẹ̀lú truth, and truth is God. So kò sí méjì. Now I'll quickly cite what Princess said earlier. Ní pé tá a bá kọ ìgbà àbí ìgbà àbí kíní kan, IGBA, right? Let me correct that
analogy.
Analogy. Thank you. God bless you, Mayegun. Okay, analogy. Ẹni tó bá fẹ́ kọ ìgbà, tó bá yẹ pé ọmọ Yorùbá ni, because èdè ni ẹ, ṣé you understand? Èdè ni. Tó bá fẹ́ kọ ìgbà, ó mọ bó ṣe gbọ́dọ̀ kọ ìgbà. Okay, I'm linking it with truth now.
Yeah, pẹ̀lú àmì ohùn.
Mo fẹ́ link ẹ̀ pẹ̀lú truth ni ẹ. Tó bá fẹ́ kọ ìgbà àbí ìgbà, you must write it correctly. Okay? You must write it correctly. So truth is constant. That is where I'm going. Truth is constant. There's nothing like àrílọ́nà bí mo rí lọ́nà bí, because I had an issue ní orí platform kan, my old school platform, wọ́n láti yọ mí kúrò nígbà táwọn èèyàn fẹ́ máa play politics and this thing. Look, let us know where you belong.
That's right.
You have the right. Tó bá yẹ kí secondary school platform ni, mi tiẹ̀ ní border, torí àwọn tá a kúrò secondary school, gbogbo akọ́lá lọ higher institution. So I mean, I can't be, but when it comes to people that went through a university, káwá kóra wa jọ síbi kan, ká máa parọ́ fúnra wa. You understand? So that one, I take it up, I take it on to the extent that wọ́n yọ mí kúrò nínú group yẹn, and I'm happy, I'm justified. Now they are coming back to send me messages because mo kàn ra send kíní Deborah yẹn, because initially èmi ń dúró de pé kí gbogbo kàsàlà tó fẹ́ burst ní Naija kó burst kó tó di pé mo come in láti sọ pé ẹ rí nǹkan tá à ń sọ lélẹ̀. But unfortunately, this matter came on Tẹ́nìkan sọ kan pé Nigeria is safe. They said, "Don't come to Nigeria." We are in Nigeria. I'm in Nigeria since September. Nothing has happened. God is àmọ́ àwọn pé irọ́ ló ń pa yẹn náà. So ẹnìkan wá sọ wípé nǹkan tó sọ kò ń ṣe irọ́, èmi tẹ́mi sọ̀rọ̀ kò ń ṣe èmi náà right, òun náà right. Ó fẹ́ máa sọ ní pé nǹkan tó kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Trying to be politically correct.
Bí tìyẹn kọ́, truth is constant. That is where I'm going. So let me cut that aspect. I think I've cleared something in that area.
I'm actually following.
So that people know that when you are saying the truth, you are saying the truth. Kò sí bí èèyàn kan sọ pé, ah, ó dẹ̀ fẹ́ dàbí pé nǹkan tóun náà tún sọ yẹn, kinní kan.
That's
Gbogbo wa ti rí. Kò sí nǹkan kan tá à ń dúró ṣe nínú Nàìjíríà mọ́. Kò sí nǹkan kan tá Haúsá ń dúró ṣe nínú Nàìjíríà. Kò sí nǹkan kan tí Ìgbò ń dúró ṣe nínú Nàìjíríà. Kò sí nǹkan kan tí Yorùbá ń dúró ṣe nínú Nàìjíríà. It's not ever gonna work. That is the truth. Kò sọ́gbọ́n tá a fẹ́ lò, kò sí bá a ṣe fẹ́ yiri ẹ̀ ká fẹ́ máa pé ah tàbá. Before you used to talk about let people go and contest kìíní kan kìíní kan. We have seen the constitution. They are not changing it. There's a reason for that. Even if they change the constitution, the Fulanis know that you people are going. Simple. All right. Now, the question I will ask you is this: Who are you? If I'm asking you, who are you? Are you a Yoruba or Hausa or American or whatever? Or how do you describe yourself? That is the question. Who are you?
First, I am a Mayegun to start with, and I'm a Yoruba man.
Yoruba, that is what I want to hear. You know it. If you are a Yoruba man, what Baba Akintoye is doing, you have the right to do it. Now, you have answered that aspect. So these are the things I'm clearing, I'm printing for you so that you can go and think about it yourself. Now, don't blame Baba. The only blame tí Baba ní ni pé, and you know why I can, as I'm saying, don't blame him, is this. For somebody like you and myself, it's difficult for us to hold political position or leadership position because we hold on to truth. We don't want to bend.
We are not angels, but we cannot.
And when you are in a leadership position, sometimes you have to.
Of course, now you have to Bàbá, ṣebí ẹ rí jọ ìgbà tá a gbé tá a sọ pé a fẹ́ ná owó kan time kan.
You have to bend. You did. I will get. Don't tell me. Don't. I will tell you so that you know. I know what I'm talking about. I want you to go and watch it later, or maybe you take it from now and just think about. That's why I say I'm not advising you. I'm not telling you what to do.
Thank you.
If you have a free mind, if you hold on to truth, somehow, somehow, you said one thing on one of your shows. You said, "Ọgbọ́n ò jẹ́ kí n sùn." That is what is happening to you now. If we allow you, okay, you continue to be talking about this matter because you want to make people to see that truth in you. All right, which is not necessary. Okay. Now, Baba is in a dilemma in the sense that he has some people around him. And like somebody said, I think Laolu or some, àwọn èèyàn kan wà, not because of anything, they are really influencing those people, those Baba, and those Baba have to bend a little bit sometimes because wọn mọ bó ṣe lè ṣe, kò easy. So that is why they found it. But if they hold on to the truth, it's going to be difficult for them sometimes. Nítorí pé if they do not break, if they do not have a, I mean, crack with you, they will have it with those people.
It will always come anyway, anyhow, anyway. So
You understand? And it might be difficult for them because tí wọ́n bá ní crack ní báyìí or on the other side, it's still going to affect what they are doing, which is what has happened. They thought that they could manage the crack on the other side and look away from the one from your side. That is why it's happening on your side this way. But when I ask you if you are a Yoruba man, now let me tell you, continuing with that, what you are doing, let me now tell you that you are not actually working with Baba. All right? You are assisting. And if you look at it from the tone of Yoruba Rescue Fund, you are supporting, you are doing your bit. So, and they are not the only one. Look at what you have done, billboard. Does it have to do with Ilana?
No.
No. So that is to tell you that you, but it's because you are thinking it that I've been attached to these people. Now they make me feel like I'm not welcome. No. You get it wrong from that aspect. All right. If they come back later and you see that they have a viable project which is good to achieve this purpose, you should support them.
We have to.
Because at the end of the day, that means you are,
People's money. That's what I said. People should decide. I mean, I'm just this messenger.
Me, I'm not deciding for you. Don't go back to that, Mayegun. I've told you, when I use my word, I use them carefully. All right. If you are truth, if you hold on to the truth, okay, hold think anyway. I know that I've told you. Maybe you watch it later.
I mean, Yeah,
Then you really, everything will be clearer to you. All right.
Thank you.
Free yourself from the grudge.
Thank you.
Free yourself from that grudge.
Okay.
Go back, relax, look at things. Don't worry about what somebody has done to you. But I'm just telling you that even those Baba, they do not really have much wrong that they have done. I've been part of, okay, let me finish that area of Baba. That is what has happened. They are with some people. You have taken a shine. Some people feel, you see, a lot of somebody said something about ego. Yeah, it is truly. Because they feel that, ah, when did you come? Ó ti wá gbáwájú. And you've done something. I used to tell my wife, that is when I know that this person holds on to the truth. When Madam Maureen was raising fund for Igboho then, you were the only one or the first one that advertised it on your platform for people to go and donate there. I don't think it has much happened. Probably Madam Dara now did it also, but it's rare among people to say go and do something because they feel like they are giving glory to the other. And that is when I started to respect you. If you don't know, hold on to that.
Thank you.
All right.
Thank you so much.
We have a goal. I'm sorry, I'm talking about this now. I went to join one group because I felt that I've been watching all this thing. I've been thinking, I need to click to somewhere where I can make contribution. I went to join this group.
That's right.
They are in the UK. They're talking about consular service. All right. When I listened to the lecture, I felt like I'm a project management professional. All right. I know how to go about achieving your objective. And I said, look, okay, you've come up with a good idea. The contribution I can make is let us know what we want to achieve. Then we set out how to achieve it. This they were talking, I said, we are not ready for this one. We are not ready for, you know, the funny thing, let me cut that aspect short because I had to get out of that group.
I see.
Yeah, because I saw where they are going, that they feel threatened when they see people coming up with ideas, talking, because, and the truth is a radiation. I'll use magnetic energy. I'm sorry, I have to say all these things, please.
I mean, You can round them up like in a minute.
magnetic energy. If you hold on to magnetic energy, truth is like magnetic energy. You only draw your like, all right? You draw your like. And that is where the crack came in between you and Baba, because the other party are like a bar, probably bigger than your level, your capacity as a magnet. Because you know a magnet will be pulled by a bigger bar if it's bigger than it. You understand? So they want to pull you, but they couldn't. And that is where that crack came in. So if you hold on, so that was me. Once I know that I cannot flow on the level of truth with this party, I move out. Because if I cannot influence them, definitely that's why they use if you can't beat them.
When people try to kind of play smart with you, it can be very insulting. Do not that be
I know, I understand. I understand. I said you are like me, so your anger is justified.
Are you
I'm not blaming you for your anger, but what I want you to see, yeah, what I want you to see is pull back, okay, pull back.
Thank you, Baba.
At the whole situation.
I will.
Then God will show. If you hold on to truth for real, God will show you what to do.
Eventually, I mean,
right? But what I want you to know is that you might be supporting some other causes in the future, in the near future.
I'm already
All right. So that is it. Now, what do I have to conclude with is that.
Oh, that's the conclusion. I mean, our time is almost up, and
all right, let me leave the conclusion. Hopefully, because I might not really come on this again, but I just felt I should.
Yeah, we'll do this well.
I should make a contribution on this one.
People love it that we should be doing it constantly, where people come in and express themselves like this, like just like the ball. Time is always not always on our side. But thank you anyway.
Thanks so much, Michael, for having me today. And thank everybody. You know, I wish everyone best of luck.
I appreciate it. And you too.
And I pray that Yoruba Nation will be actualized very soon.
It will be actualized. Ọmọ Yorùbá ni wá, bàbá. Nǹkan tó máa yẹ. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́. Ẹ nígbà míì wà tẹ́ pé àwọn èèyàn tó bá ti sọ̀rọ̀ wọn tẹ́ mọ̀ pé time ti lọ. Ṣé get? Ẹ jẹ́ à manage time wa tó kù. And I really wish that wípé mo lè gba àwọn èèyàn mọ́ wọlé. But àwọn tó wà lójú fọ́nrán mi báyìí ń sìn yìí, mo máa ní láti stick to them ni o. Alàgbà Adéwálé G, Mi mọ̀ nǹkan tó dé sà o. Kí ló ti ń pè é? Fídíò yín ó dàgbà tí ò yọ níta ni o. Even though èmi ń rí yín bí, but àwọn èèyàn ò rí yín níta, mi dẹ̀ mọ̀ nǹkan tó fà á. Mi ò mọ̀. But however, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ alàgbà. Ta ni mo sọ pé next lẹ́ẹ̀kan yẹn náà? Ṣé Jẹ́jẹ́ Lówó kọ́ ni sà? Àbí Crown Fit? Mo mọ̀ pé Crown Fit ti súnmọ́, but mi wàá mọ̀ ta ni mo pè first lẹ́ẹ̀kan yẹn. Ṣé ẹ jẹ́ sáré gbọ́ látọ̀dọ̀ Jẹ́jẹ́ Lówó ẹ sà?
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Gbogbo ilé, ẹ kálẹ́ o.
Kálẹ́ o, gbogbo wọn kí yín o.
O Mr. Mayegun.
Kámẹ́rà yẹn sójú yín better sà o. Ó dàgbà tẹ́ pé orí yín ló wà sà.
Ok, Yorùbá bọ̀, wọ́n ní à ń jù wọ́n lọ ṣe é wí lẹ́jọ́, ìjà ìlara ọ̀tán bọ̀rọ̀. Tí ẹ rí nǹkan tí ẹ ń ṣe yìí, mi ò fẹ́ kẹ́ ẹ pa àṣẹ lórí ẹ̀. Ìdí ni pé a kì í kẹsẹ̀ bomi ká máa kígbe òtútù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń wo program yìí ní gbogbo àgbáyé, they are expecting much more from you. If at this time tí a bá sọ pé fẹ́ padà sẹ́yìn, ó máa dùn àwọn èèyàn gidi. Program kan wà tẹ́ ẹ ṣe lánàá, mi ò lè sùn lóru. Bẹ́ẹ̀ ni mò ń rò ó pé kí ló tún rọ́ọ̀lù ilẹ̀ Yorùbá? Àwọn tó ń dìde láti ràn wọ́n lọ́wọ́, àwọn náà ní èṣù tó ń wá tó fẹ́ darí wọn rú yìí. I was myself. So mi ò fẹ́ kí ṣẹ́rí lẹ́ẹ̀nísìn à ń ka ìtàn àwọn bàbá Awólọ́wọ̀, Jákàndé, bàbá Jáṣin, bó tẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà wọn jẹ́ ká ṣe history mọ́ ní àwọn iléèwé wa, ṣùgbọ́n nígbà tí ilẹ̀ Yorùbá bá dá dúró, history á padà sírú àwọn nǹkan táwọn ọmọ wa máa kọ́ níléèwé. Ṣé ẹ rí tẹ bá bẹ àwọn báyìí náà, Awólọ́wọ̀, bàbá Jáṣin, bàbá Jákàndé, gbogbo kí wọn náà làwọn náà pass through báyìí, but lẹ́nìí à ń kà nípa àwọn inú wa ń dùn. Ṣé rí ìgbà kan bọ̀ ọjọ́ iwájú náà tẹ́lẹ̀ náà máa ṣẹlẹ̀, tó bá máa kọ́ ìtàn Yorùbá, wọ́n á ní èèyàn kan wà tó jẹ́ Máyégún, báyìí ló ṣe, báyìí ló ṣe, báyìí ló ṣe. Mi ò fẹ́ kí ó dìgbà yẹn, àwọn lè bá sí nígbà yẹn o, ṣùgbọ́n àwọn ọmọ wa á kà á bí lára àwọn tó jà fún ilẹ̀ Yorùbá, wọ́n dárúkọ bàbá Akíntóyè, bàbá Professor Diorama Ìgbòho Òòṣà, wọ́n dárúkọ Máyégún, wọ́n ní kò sí ní ìlú òyìnbó ló wà o, ìkan báyìí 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 ló ṣe fún ilẹ̀ Yorùbá tá a fi gbà á. Mi ò fẹ́ kẹ́ ṣe rí àwọn èèyàn even ní ọ́fíìsì mi kan rí Nàìjíríà lèmi wà ní ọ́fíìsì mi gan, àwọn staff mi 24/7 wọ́n á bá mi lórí program Máyégún. Máyégún ni mò ń wò. Tí n bá mi sọ̀rọ̀ kó máa tuntun wò again. Ní pé àwọn staff mi gan, wọ́n ti wá ń gbọ́ program yìí. So mi ò fẹ́ kẹ́ dẹ̀yìn. Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ṣe rí ẹni tí tó kó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àtàwọn tó kù, Ọlọ́run á fún yín ní ọgbọ́n àtòrò ọ̀fẹ́ láti gbìyànjú ẹ̀. Mi ò fẹ́ kẹ́ back up.
Láàrin mi àtàwọn tó kù jàre. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run náà, káwọn èèyàn jọ ẹ ti yẹ yín tá a bá ti ń rí bẹ́ẹ̀, mi ò fẹ́ kẹ́ máa kó mi mọ́ àwọn ọkọ̀ tó ń pè àwọn lájì. Mi ò sí ní set anybody.
Ah, no.
Ẹ káyọ̀ máa kó mi mọ́ wọn.
Mi ò kó mọ́ wọn, Máyégún, mi ò kó mọ́ wọn. Ìdí tí mo ní ṣe rí eré tẹ́ ń ṣe yẹn, àwọn èèyàn ń rí.
Ní level wọn rárá.
Mi ò fẹ́ kí yẹn stop. Àwọn banner tó ti wá ń tán
nínú ní bọ̀, ẹ máa sọ̀rọ̀ yìí lẹ má
Àwọn banner tó ti wá ń tán sìn fún Yorùbá Nation, àwọn èèyàn ń sọ àwọn ló bí o, àwọn rí Yorùbá Nation. Àwọn olóṣèlú gan, ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n lọ́wọ́ síká wọ́n torí wọn ọmọ plan àwọn tó lè gbóná ti wá, wọ́n ṣèwádìí, wọ́n rí díẹ̀ tó mo fọlọ́ ń bẹ̀ yín, Máyégún, ẹ má pa àsẹ́yìn, ẹ má báṣẹ́ yín lọ, Ọlọ́run á dó tì yín.
Ẹ ṣeun sir.
Àwọn tó dẹ̀ kú náà, ká máa fi àdúrà ràn yín lọ́wọ́.
Ẹ kó ní ká kó máa ṣe lọ ní.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
God bless you, sir. Mo appreciate it and thank you so much as well fún time yín because Up this night, yeah.
Thank God, sir. Yes, sir.
God bless you, sir. Kenny, nice night. So mo fẹ́ lọ bá alàgbà Crownfit, sir. Ṣé máa jókòó sí wàá báyìí sí, sir? Ẹ kálẹ́.
Ẹ káalẹ́ o, Máyégún.
Sir, sir.
Mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí yín, sir o.
Yeah, jẹ́ kí n rán ẹ létí kinní kan.
Yes, sir.
Wọ́n ní tá a bá ń wá nǹkan kan lọ, bóyá owó ló ń wá lọ, ọrọ̀ ajé ló ń wá lọ. Tó bá pàdé iyì lọ́nà, kó padà. Ó nítumọ̀.
Ìmọ̀ràn tí mo lè gbà ẹ́ ò ní wípé o ò dá dúró, onígi lẹ́yìn ọgbà. You have a mission. The first time I came to your program, mo fi yé ẹ pé the first statement ni pé mi ò wá láti yìn ẹ́. I have not come to praise you.
Bẹ́ẹ̀ni sir.
And mo dẹ̀ sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ nínú broadcast yẹn pẹ̀lú ẹ̀. Ibi tó ti bá dé yìí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, òpó kan ló jẹ́. You are one pillar, one vessel. O lè lo slang oríṣiríṣi, one man mopo. I can align them together and keep it simple for you. Òpó kan ló jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá. Àdúrà wa ni wípé kí àwọn ọ̀dọ́ bíi tiẹ̀ kí wọ́n outlive àwọn àgbà tó ti ṣíwájú. Bàbá Akíntóyè, àgbà ló jẹ́, kọ́lọ́run lọ́ra ẹ̀mí wọn.
Àmín, àmín.
Bàbá kan ló bí ìwọ. Tí bàbá ẹ bá dẹ̀ wà láyé, bí wọn ò sì wà láyé, wọ́n ní tí bàbá bá kú, bàbá ló máa ń kù. Bàbá nìwọ náà bó ṣe jẹ́ yẹn fún àwọn tó máa wá lẹ́yìn ẹ̀. Ìrìn àjò tó ń rìn, o ò dá rìn, ò ń rìn fún àwọn kan ni. Gbogbo ohun tí àwọn bàbá tí wọ́n ti sọ nípa ẹ̀, bí wọ́n ṣe fẹ́ rìn, bóyá historical education, ìmọ̀ràn tán ti fi òye tán ti gbé kalẹ̀, gbogbo experience tán ti gbé kalẹ̀, bí wọ́n ṣe fẹ́ kó rí. Irú àwa, ó yẹ ká máa mú mantle yẹn, ká tún máa gbé kọjá ibi tó yẹ, ibi tí wọ́n rí dé. Ó yẹ ká transcend wọn ni. And ó ní God given right, bí ẹni tó sọ̀rọ̀ sẹ́yìn, láti participate, however little, however large. First of all, ohun tó ti bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí a ṣe sọ, mo wà lórí program yìí.
Yes, sir.
Fund yẹn, iṣẹ́ ẹ̀ máa ṣe lọ, máa ṣe lọ, máa wẹ̀yìn, máa ṣe lọ. Ó ti yé ẹ. Now, gbogbo bọ́rọ̀ ṣe rí, bó ṣe tabà ẹ́, all those things, ó máa ń rí bẹ́ẹ̀. Wọ́n ní tọmọdé bá láṣọ bí àgbà, kò lè lákìísà bí àgbà.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ó nítumọ̀. So gẹ́gẹ́ bí ọ̀dọ́, máa ṣiṣẹ́ ẹ lọ. Don't waver, don't look back. You are outspending them, like I referred you to in my last communication.
That's right.
Intellectually, empathically, in all sense you are. So keep doing what you are doing. Máa ṣe iṣẹ́ ẹ lọ. You are just a vessel. Máa wò, I mean, your feathers will be ruffled. It's part of what your experiences will be as a leader. Leader ò ṣe pé bóyá o fẹ́ du ipò, o ò béèyàn kan du ipò. Ohun tó ń ṣe, bá a ṣe ń sọ, bó ṣe ń mú wá lálaalẹ́ lójoojúmọ́, gbogbo effort tó ń put sí, o ò báyàn compete, kò kí ń ṣe competition.
No.
Empathy ẹ, ohun tó o fẹ́ rí ni pé kó lè dáa fún àwọn tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá. Tó jẹ́ pé gbogbo ohun tó ti ṣẹlẹ̀, ìjì tó ti jà, bá a ṣe débi tá a wà yìí, pé ká reverse course yẹn. So rescue fund, other fundraising tó ti ṣe kọjá táwọn èèyàn ti respond, àwọn èèyàn wà ní sideline tí wọ́n ń dúró dè ẹ́. Ṣó ti yé ẹ? Ó kàn jẹ́ wípé àwọn tó ń plan tí wọ́n lọ́hùn yẹn, bóyá Yorùbá National Fund ni wọ́n ń pè é ní o, Yorùbá International Fund ní, whatever acronym, okay, tí wọ́n lè attach mọ́, doesn't matter. Tó bá ti ń fulfill purpose ẹ̀, you understand? They will be held accountable for what they do. You are being held accountable here torí orí platform ẹ̀ là wà. Tí o ò bá ṣòótọ́, o ò ní ní àwọn èèyàn tó tó báyìí. You don't know my profession, you don't know my experience.
I know.
And unless tá a bá sọ fún ẹ ibi tá a ti gbà kọjá, ẹni tá a jẹ́ gan-an kó tó mọ̀. But we see and hear people, intellectual people come onto your program, doctors, PhDs, engineers, people from all different walks of life. Kò ṣe pé bóyá o gbọ́n jù wọ́n lọ, àbó o kàwé jù wọ́n lọ.
No. No.
It's just that you've been given that grace. Oore ọ̀fẹ́ ló ní. And I want you to live in the moment. Live in the moment. Don't associate yourself with thought processes that will set you back.
Thank you so much, sir.
This period is a low moment because over efficient. I told you the last time, you are overspending them efficiently. So gbogbo course tó ti channel, move on with it. Ṣó ti yẹ?
Thank you.
Má wẹ̀yìn, and it will be well with you.
Well,
Take a deep breath. Jebure. I've worked with over 18,000 elderly from the age of 65 to 105 in the city of Toronto as clients.
Bless you, sir.
Mo dẹ̀ mọ bó ṣe máa ń rí when it comes to the elderly. Bàbá yẹn equally be your dad. Nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti live experience wọn. He has a mandate, he has an idea, he has told us all his experiences. Yours is to build on it and move the work further ahead. Tí n bá decide pé mo fẹ́ lọ, mo fẹ́ bẹ̀rẹ̀ sí create a platform ti tèmi tí mo dẹ̀ fẹ́ pè ní Yorùbá Educational Fund.
That's right.
I have the God-given right to do so. Ṣó ti yé ẹ?
Bẹ́ẹ̀ni.
Tí òtítọ́ bá ti wà nínú nǹkan tí mò ń ṣe, ẹnikẹ́ni tó bá dúró bí igi lẹ́yìn ọgbà fún mi, wọ́n á hold me accountable.
You are welcome.
And in the end, bó ṣe 100 ọdún, bó ṣe 20 ọdún, bó dẹ̀ ṣe ọdún 2 ló fi ṣiṣẹ́ tó ń ṣe kó tó move on to the next phase of your life. Your name will be written in gold.
Thank you.
Hold on to your integrity. Hold on to truth.
I will.
Whatever drives you, let it be the passion. Do not leave room for side talks. Do not leave room for moments like this. Strip yourself of all form of emotions tó lè create the unnecessary setback. Let's get going. We move, Mayegun.
Let it go.
Move.
Let it go.
Move.
Let it go.
Keep moving. Okay. Thank you very much.
I mean, I just got, it's like tonight, I'm just getting a free session with psychologists.
Have a lovely evening.
Everybody is turning to psychologists now to make sure that we are back on track. We've never lost track, oh. But thank you. I appreciate this. You have a good one, sir.
You too.
Yeah. So here we go. We have to reshare this slot, but Adewale G, sir, somehow, somehow, yeah. I know you are, I mean, I can see you. I don't even know if this is just an image. Can you bring up your video or just move a bit, just move aside? Let me even see. Because I don't know if this is an image, a sort of a frozen image. It's blank out there. If I can't see your face, we won't be able to have you on, sir. Please. Eh? So I am going to go straight to Steve-O, sir. Then after Steve-O, oh, hang on. I was meant to go to the Word of God, the Outreach TV. But what we're going to do is this, to sharing our slots. We will start with Steve-O. I will then go on to the Word of God, the Outreach TV. After that, I'm going to go to Fado, sir. I'm coming to you. Then after that, it will be Adeola. This time around, I caught you early. You will be ending the program with me tonight because our time is gone. So let's manage it enough. And please, I get Agbeke. Agbeke is in the next room.
I'm in her room right now. She will be going to bed anytime soon. So have me in mind, eh? And I would love to spend my time with you anyway. So let's make it as quick as possible. So I'm going to start with Stevo. Sir, let's start with you, sir. How are you? Ah.
Mayegun General.
Látẹ̀kọ́ again báyìí, omi tẹ̀ bóyá sáré ń gbàgbé ẹ̀ gan anyway. Ẹ ṣáà má bínú. Sálàgbà Stevo, sir, ẹ káàbọ̀, sir.
Mayegun General.
Yes, sir.
Ọ̀rẹ́ ará ìlú.
Oh, bàbá o.
Bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn ẹ̀ wò.
Bàbá o.
Mayegun.
Yes, sir.
Sùúrù ni gbogbo nǹkan gbà láyé yìí.
Bẹ́ẹ̀ni.
Mo wà ní Nàìjíríà for 3 months between December and March. I returned 1st of April. Àwọn tá a rò pé a help ra wa, à ń ṣe gbogbo ẹ̀, màá máa bá wọn sọ̀rọ̀, màá máa rí bọ́yẹ ń ṣe, màá tún padà lọ́lé, ah, màá máa rò ó all night pé, ah, báwo ni mo ṣe wish pé kí n di Máyégún mọ́ wọn lọ́wọ́ lójijì báyìí, pé tí wọ́n bá ti bá di Máyégún mọ́ wọn lọ́wọ́, they will understand me. But mo persist náà ni because mo mọ̀ pé it's very difficult pé àwọn èèyàn téèyàn rò pé òun gan fẹ́ ràn lọ́wọ́ gan, wàá kọ́ rí i pé wọ́n á máa behave bíi pé àwọn gangan lọ̀tá ẹ̀, ìwọ gangan lọ̀tá wọn, wọ́n á gbógun tì ẹ́, wọ́n á máa sọ gbogbo ẹ̀, despite the fact pé màá débẹ̀, màá bá wọn jókòó, màá ra drink fún wọn, màá róúnjẹ fún wọn because mo fẹ́ kàn understand. But glory be to God, because tí n bá tún délé, màá tún lọ gbọ́ Máyégún, màá tún padà lọ síbẹ̀ níjọ́ kejì, màá tún fún wọn ní sensation, màá tún dàpọ̀, màá yí báyìí. By the time tí mo ti fẹ́ kúrò, mo rí i pé gbogbo wọn ti fall in love pẹ̀lú. Even mo mọ̀ pé some of them will be watching now ní Nàìjíríà because it has become the norm for them, and mi ìfẹ́ kàn rí i pé bóyá ńṣe là ń bínú àbí nǹkan. Kò sí bínú. Kò sí nǹkan dáadáa téèyàn máa ń ṣe tán kì í gbógun tìyàn. No matter how you want to be above board, pé ọwọ́ mi máa rí funfun nẹ́nẹ́, àwa èèyàn la ṣe ń aburú, a lè ṣe ká má ṣe bẹ́ẹ̀.
Ìwọ súnmọ́, ṣé torí ó fi hàn yín lórí kámẹ́rà, ṣé ó ṣú ọ̀ àbí bẹ́ẹ̀ kọ́, bàbá?
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn burú gan, ṣùgbọ́n ká ṣáà máa ṣe dáadáa nǹkan tó ń ṣe. Mo kọ sínú comment section lánàá, mo ní, "Mayegun, I'm with you 100%." Mo dúró gbàgbàgbà lẹ́yìn ẹbí ké. Tó bá ti ń wẹ̀yìn ẹ, àwa ń bẹ, àwọn ọmọ ogun ẹ wà ń bẹ.
Tí ò bá sí People's Parliament ni, àwọn èèyàn gan ò ní mọ̀ pé àwọn ti Máyégún èèyàn ni wọ́n tó rí wọn face to face. Èmi fúnra mi mọ̀, bàbá, ètò wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ́lọ́ máa ń sọ, àwọn èèyàn dẹ̀ lọ́lọ́ wà lẹ́yìn kúrò fi ń dún. Bàbá, ń gbádùn yín o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, máa ṣiṣẹ́ ẹ lọ, má jẹ́ rò pé wọ́n ò ríṣẹ́ ọwọ́ ẹ. Àwọn èèyàn ń ríṣẹ́ ọwọ́ ẹ, àwa tiẹ̀ náà dẹ̀ ríṣẹ́ ọwọ́ ẹ, àwa lẹ́yìn ẹbí ké. Máa nìṣó, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ẹrù náà àjọ máa gbé ni, àjọ máa délẹ̀ lérí ni. My advice now, back to my real advice for you.
Yes, sir.
Let us continue to contribute. Let us keep our money. I want you to take 2 weeks cooling off time for yourself or for any other people that decide with you how to spend the money. Let us just continue to contribute for now, for a little while, because iṣẹ́ wà tá a fẹ́ ṣe. You can take cool off period pé a ní sọ̀rọ̀ bá ṣe fẹ́ náwó for 2 weeks, but ẹ jẹ́ ká máa contribute owó, ká mọ ibi tá a lọ. So after 2 weeks, atẹ́gùn àti fẹ́ sí. So then we can now move forward.
Thank you, sir. Mo appreciate Star Mr. Steve. Mo wish we pé ẹ ti join wa látẹ̀ nǹkan, but ilẹ̀ ti rọ̀ already anyway. So bless you.
I know.
Nice night.
But from my regard to the family.
Wọ́n á gbọ́, sir. Ẹ bá mi same to yours as well, sir. Ó dàárọ̀, sir. So ẹ jẹ́ kí a bọ́ sí ọ̀dọ̀ Word of God Outreach TV, sir. Ẹ kálẹ́ o. Good evening. Oh, ẹ má bínú, ẹ jẹ́ kí n unmute yín, ẹ má worry. All right, mo ti ṣe ń sìn yín. Ṣé ń gbọ́ mi, sir?
À ń gbọ́ yín. Ẹ káalẹ́ gbogbo ilé o.
Ẹ kálẹ́.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, a kí yín o. Ọlọ́run Olúwa ò ní fi gbogbo wa sílẹ̀.
Àmín, àmín.
First of all, mo máa dúpẹ́ lọ́wọ́ Mr. Mayegun for everything you have been doing.
Thank you, sir.
Mo ti àdúrà tí mo máa ń gbà fún ẹ ní pé kọ́lọ́run túbọ̀ máa fún ẹ lókun àti agbára láti ṣiṣẹ́ náà. Mo ti kọ́kọ́ sọ lórí program nígbà kan pé wòlíì ni ẹ́.
Àmín.
Nǹkan tí mo mean by wòlíì, kì í ṣe gbogbo èèyàn tó bá ń gbọ̀n àbí tó bá ń fèdè fọ̀ ní wòlíì. Wọ́n láwọn kọ̀ọ̀kan tọ́lọ́run máa ń yàn specially láti wá ṣiṣẹ́ tó bá ti tó àsìkò kan tọ́lọ́run bá fẹ́ gba àwọn ènìyàn títí ẹ̀ sílẹ̀. Nínú àwọn wòlíì yẹn nìwọ jẹ́. Mo rántí pé ní ìjẹta ta tó kọ́kọ́ gbé ọ̀rọ̀ àwọn ṣé ìlànà ni wọ́n tó kọ́kọ́ gbé wá. Nínú ọkàn mi, mò ń rò pé wàhálà lélẹ̀, torí àwọn kì í ṣe pé bàbá Akíntóyè àti bàbá Adéníran, kì í ṣe pé wọ́n ń da bàbá, àwọn bàbá méjèèjì yẹn da, but àwọn tó surround wọn gangan, àwọn gangan lè ṣù. Mo sọ̀rọ̀ láti sọ ọ́, àwọn gangan yẹn lè ṣù. Ní ìjẹta tó gbé wá, mò ń sọ nínú ọkàn mi pé ah, ara bí wọ́n ń bọ̀, wọ́n fẹ́ da gbogbo kìíní ìrú, nítorí ó wà lára nǹkan tó jẹ́ kí n join any group. Àìmọye group tó ti fi lọ̀ mí bọ̀ nígbà tí mo rí pé tó bá dáwó kò ń sí accountability. Èmi sì ní mo jẹ́ nìkan tó jẹ́ pé mi ń like ibi tí accountability ò bá wà, mi ń fẹ́ lọ síbi bẹ̀.
Wọ́n dà gbogbo èèyàn náà ló yẹ.
Ibi tó bá jẹ́ pé ibi tó bá jẹ́ pé orúkọ, mo máa ń protect orúkọ mi ju anything else lọ. Wọ́n sì sọ pé a good name is better than a bad name. Ó wà lára nǹkan tí mo ṣe join any group. Ìjọ tí mo kọ́kọ́ máa listen sí Máyégún, mo study Máyégún, mo rí pé ah, this is a guy that is speaking the truth, that is speaking my own mind, nǹkan tó wà lọ́kàn mi láti many many years about that country. Rí pé máa tẹ̀lé, and àtìgbà mo ti ń gbọ́ Máyégún, inú mi wá dùn pé bí mo ṣe ń rò ó ní ìjẹta yẹn, Princess pè wọlé, nǹkan tó wà lọ́kàn mi gangan ni Princess sọ pé, Máyégún, jẹ́ ká rò ó, jẹ́ ká rò ó ká tó ṣe o." Mo rántí pé Princess sọ something like that. And thank God, gbogbo ẹ̀ wá open ní ìsìn. So for me, advice máa kọ̀ fún ẹni Máyégún pé ti rescue fund, àwọn máa continue, àwọn máa continue àní stop, torí pé rescue fund ẹni ó ní nǹkan tó máa, ó ní impact tó máa ṣe ní ayé gbogbo ọmọ Yorùbá káàkiri, àgàgà ní Nàìjíríà. Tó bá wọ àwọn ará bíi, èmi ò tẹ̀ fẹ́ kò tẹ́. For me, èmi ò believe pé Máyégún ń bínú o. For me, ẹ jẹ́ kí gbogbo wa get it clear. Máyégún dàbí èèyàn bíi tèmi náà ni. Tí kan bá wú, tí kan bá ti ń dùn mí lọ́kàn, I will pour it out and let it go. That is me. Ìyẹn mi pé mò ń bínú sẹ́ni yẹn.
No.
Baba is right to come and meet, Baba is right to come and meet him pé ah, nǹkan ọmọ mi, jẹ́ ká ṣe bá ah. Question tó yẹ kí gbogbo wa máa bèrè, níbo làwọn ará bíi wà kí Máyégún tó bring that all those suggestion and provision out? Ìbọn náà wà àtijọ́ tó ti ń kówó jọ, tó ti ń kówó jọ, ṣùgbọ́n ń kówó wọ̀nyẹn jẹ ni. Máyégún wá bring that proposal out, gbogbo á sì gbà wọlé. A rí pé yeah, because we trusted him, we put our trust in him that he can do it. And àtìgbà tó ti ń ṣe, ó ń fún wa ní bí gbogbo progress yẹn ṣe ń lọ. Ibo náà wà látijọ́ ẹ̀ka tó kí Máyégún tó ní kọ́kọ́ tó sọ pé kankan ló máa fi kí wọ́n ti ń pè signboard wọ̀nyẹn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Níbo làwọn ará bíi wà? They were nowhere to be found. All they just want is to take the money. Àìmọye group tó ti dálẹ̀ tó ti kó àwọn èèyàn jẹ náà, àìmọye àwọn èèyàn tó ti kọ́lé nípa ọ̀rọ̀ Yorùbá nation yìí, àìmọye èèyàn tó ti change mọ́tò wọn. Ẹlòmíì gan ti fẹ́ yàwó, ó ti fẹ́ yàwó mẹ́rin léraléra lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí. So ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, Máyégún, you just have to continue. I gbọ́dọ̀ stop because kì í ṣe o ti analyse gbogbo nǹkan tá a fẹ́ ṣe, which is 100% perfect.
Nǹkan tó ṣe, nǹkan tó jẹ́ pé lẹ́gbẹ̀ẹ́ kan náà ló yẹ pé mo sọ pé tá a bá ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe lálẹ́ yìí, ẹ́ màá túbọ̀ lo time mi, màá jẹ́ kó yé àwọn èèyàn pé lóòótọ́ la pè ní rescue fund, rescue fund, mọ̀ nǹkan tá à ń ṣe gan-an, owó yẹn ló kéré jù nínú nǹkan tá a fẹ́ ṣe. Àwọn èèyàn wà tí wọ́n wà willing Láti gbé oríṣi nǹkan tó jẹ́ personal kíní wọn láti fi support wa. Àwọn tó à ń sọ pé wọ́n fẹ́ support Nàìjíríà lọ́wọ́ kò ń ṣe mí o. Now, a ní grace ta lè attract àwọn èèyàn jọba yìí tó ń ṣe oní pé owó nìkan, àwọn èèyàn tó máa commit other things tó máa help cause yìí nílé. Owó yẹn ló dà pé àwọn everybody ń rí owó, owó, rescue fund, rescue fund, fund rescue, but we will have to change.
Ẹ̀hún náà ni owó yẹn gangan ló ń fẹjú mọ́ àwọn yẹn. Àwọn òwò nǹkan tí tó máa tówó yẹn gan máa ṣe beyond that. Owó yẹn gangan làwọn ló fẹjú mọ́. Let me give you example. Mo wo program kan, wọ́n ní woman yẹn láti US, ó sọ fún ìgbà tó ń sọ pé wọ́n ní the bus, woman yẹn ní òkè kán lọ sí compound, kán lọ gbé bọ́ọ̀sì yẹn. Kì í ṣe pé ó fún wọn pé kán òun dash wọn ní kán gbé, kán máa fi ṣe kíní, kán máa fi lọ káàkiri gbogbo kíní Yorùbá Nation. Awareness yẹn. Tó mọ̀ pé ẹni tó lọ gbé, ìgbà tó lọ gbé mọ́tò tó ti ń lò ó, ọmọ pọ́n láti sọ fún ẹni tó tẹ̀ fún wọn ní connection pa kó sọ fún wọn woman yẹn kó jẹ́ káwọn kúkú máa gbé lọ náà. So woman wá sọ pé, ah no, kò yẹ ẹ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, ní pé ó kàn ya yín ni for the meantime. So bí mo ṣe sọ fún ẹ lálẹ́, finally wọ́n gba mọ́tò yẹn lọ́wọ́ woman yẹn, wọ́n dá padà fún woman yẹn mọ́. Èyí wọ́n sọ pé engine bàjẹ́, ọ̀la wọn ní táyà tú. Bọ́ sí ń gbowó yẹn nìyẹn tí kò tó wá discover pé wọ́n kàn play àwọn èèyàn ni. So àwa táwa ń program bíbà ẹ, àwa mọ nǹkan tí òun ṣe. You are a very truthful somebody, you are a very straightforward, and irú èèyàn tèmi ń wá láti join, èèyàn tó bá máa wà straightforward, say it as it is. Tó dáwà Yorùbá like ká máa ṣe báyìí, ká máa yí sọ̀tún, ká máa yí sósì, ká máa yí sókà, à ń fẹ́ sọ̀rọ̀ straight, à sọ pé àfẹ́ offend lágbára, àfẹ́ offend. For me, Mayegun offend àwọn bàbá yẹn. Mayegun have to say the truth to everybody. He has to say the truth to everybody. For me, àwọn bàbá yẹn try, bàbá ni wọ́n. Kán jẹ́ kí kán wà láyè tiwọn, kán máa ṣe tiwọn, àwọn náà máa wà láyè tiwa, máa ṣe tiwa. Which is kò sí kò dí kan tó dí kan lọ́wọ́. Tó bá wọn kán kówó yẹn jẹ, wàhálà tí gbogbo wọn nìyẹn. For me, èmi mi lè dáwó síbẹ̀ yẹn. For me o, nǹkan tó bá ti kọjá Máyégún, I'm saying it this night, èmi ò lè lọ dáwó síbi tó jẹ́ pé wọn ò ní lè give account, wọn ò ní lè sọ pé báyìí làwọn ṣe náwó. Àìmọye owó tá a ti dá tó jẹ́ pé story ló bá bọ̀ ńbẹ̀.
So
So àwọn Mr. Mayegun, please, Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́. Just continue what you are doing and God will be with you and your entire family.
Àmín.
Gbogbo apátápátá la máa délẹ̀ ìlérí yẹn lágbára Ọlọ́run. Good night, everyone.
Kenny, nice night, sir. That's a very beautiful one, and ẹ ṣeun o. Èèyàn kan sọ sínú comment pé ó dà pé Máyégún ti ń rẹ́rìn, ó dà pé Máyégún ti ó tó àpapọ̀ ọkọ̀ ẹ̀ tí ń wálẹ̀ ẹ̀sìn. Ṣé rí gbogbo yín, gbogbo wa la ní tiwa lọ́wọ́, bọ̀ wá máa sọ yẹn ń jọ mi. So ẹ jẹ́ kí n lọ bá kí ló ti ń pè Fado, Banton Fado, sir.
Ah, Máyégún, ṣé ń gbọ́ mi ṣá?
Clearly, loud and clear.
Ẹ jẹ́ kí n mi ní sọ̀rọ̀ púpọ̀ because àwọn èèyàn ti sọ a lot, a lot. Whereas if you want to just be partial, you understand. Baba, you don try. And one thing I'll first start with my comment is that ṣẹ́rí ẹ sọ pé ẹ fẹ́ attach ara yín mọ́ wọn, mo support ẹ 100%. Ẹ má attach ara yín mọ́. Ṣẹ́rí bí mo ṣe wà yìí, mo máa ń follow Mayegun, Mayegun Diary, hey, every day, every day. Even though I have I have to just say, oh, ọmọ man, I have to go home because níbi iṣẹ́ wọn lè gbà kó máa wo YouTube.
Máa wo you.
Ṣe understand? Ṣẹ́rí, number one, ọ̀rọ̀ yín dàbọ̀rọ̀ Mósè ni. Kò easy o. Ṣé ẹ mọ adúrú ìwọ̀sí tí Mósè gan fúnra ẹ̀ gbà ni? That's why mo sọ pé ṣẹ́rí, ó dàbí woman tó kọ́ bẹ̀rẹ̀ yẹn, woman yẹn ti sọ a lot.
Princess.
And nǹkan tí ẹ yá, nǹkan tí mo fẹ́ support ni pé ṣẹ́rí ẹ fẹ́ attach ara yín yẹn, ẹ jọ ẹ stick to that point. No matter advice anybody can come with.
Thank you. Thank you. I like that.
Because let me tell you something. Mo torí pé mo jẹ́ ọmọ Yorùbá, Fálétí ọkọ lórúkọ mi, ọmọ Yorùbá pọ́nbélé ni mí.
Oh yeah.
Torí pé mo like ìran mi gan, mo fi ìran mi ṣeré. Ṣe understand?
Bàbá.
Ṣe rí ọ̀rọ̀ pé wọ́n dá group kan lẹ̀, àwọn kan ṣe kinní kan, àwọn kan ti mú agitator yìí gẹ́gẹ́ bíi pé Ọ̀nà àtijọ́ àti mú wọn ní. Ṣẹ́ni màá kàn wọ orí Facebook gbà mí, màá kàn máa wo program mi gbà mí, inú mi á kàn bí gbé, ṣé àwọn people yóò níṣẹ́ ni? Because gbogbo nǹkan tó ń sọ, it doesn't make sense. Ṣó màmá sọ pé ṣẹ́ nìyí, ṣé nǹkan tó sọ, ṣó gbọ́, ṣó listen sí nǹkan tó ń sọ fún rẹ̀?
Ṣé òun fúnra ẹ̀ gan listen sí fídíò ara ẹ̀, nǹkan tó ń sọ látẹ̀kọ́?
Ṣé nǹkan tó ń sọ fún yín? So màá kàn máa pé kí ló ń ṣe àwọn people yìí? Eléyà dùn agitator, everybody is now agitator, agitator ni.
Mo yẹn wò pé ẹjọ́ torí Ọlọ́run, nígbà tí mo ń gbọ́ agitator, tí mo ń gbọ́ agitator, wọn àwọn agitator, èwo làwọn agitator? Kí la agitator? Ẹ̀mí jẹ́ agitator.
Kí ló ń agitate?
Ẹ mọ̀ ni mo sọ pé ẹjọ́ ẹ má kó mi mọ́, ẹ má kó mi mọ́.
Ṣẹ́rí bẹ́ẹ̀ kọ́ bẹ̀rẹ̀ program tẹ́ ń para yẹn, mò ń pàtẹ́wọ́ ni pé mò ń pàtẹ́wọ́ mi báyìí pé yes, this man, you know what you are doing.
Ṣé you get? Má kó mi mọ́ o.
Ṣé kò sọ ti yẹn? Ṣẹ́rí àwọn people yìí, to me, mi ò ṣe pé mò ń disrespect anybody. Èmi rí wọn àṣọ olóòórùn. Èmi rí wọn àṣẹ olóòórùn. And number two, nǹkan tí èmi fẹ́ kẹ́ ní at part of your mind is that tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ nínú ọkàn yín o, ẹ̀yin lẹ mọ̀. Ṣẹ́rí àwọn akàn fún yín advice ni, ẹ̀yin lẹ mọ̀ra yín, ẹ mọ̀ ọkàn yín dáadáa. Tó bá pẹ́ lóòótọ́ ni ìjì ènìyàn yín jẹ yín lógún, kì í ṣe torí tí ilẹ̀ yín ṣe o.
Àtọ̀.
Kì í ṣe torí tí ilẹ̀ yín ṣe. Mo máa sọ kí ni kan, mo máa ní tíyàwó mi sọ fún mi pé ṣé kí ló wá ń ṣe tó yẹ ní wo bí àwọn ọmọ mi yìí, wọ́n bá wọn bá ní blue jù bẹ́ẹ̀ lọ, green passport yẹn ó gbọ́dọ̀ bọ̀. Tí bá tọ́lọ̀ bá ṣe tí Odùduwà tó bá fún wọn ní Yorùbá nation yìí, ah, ó máa dàbí pé ṣẹ́rí bàbá, mo lè máa lọlé mi ní kò ṣẹ́rí mi ò ní nǹkan tí mò ń ṣe nílùú òyìnbó, because every day tí máa ń wà lórí Twitter, mo máa ń bára mi sọ̀rọ̀ pé àwọn all over the world ti rí Nàìjíríà port ọbẹ̀ wọn, kálukú wá bẹ̀ wá bù ní.
Lásìkò tó bá wù wọ́n.
Lásìkò tó bá wù bàbá, because I've never, at least mi mo yẹ kéré mọ tó ìmú mi náà ti rìn, mi ò rí ibi tí ambassador máa sọ pé ambassador ìlú kan tó lọ dúró sí ìlú bòmíì, tó yẹ kó wọn á máa travel káàkiri, bó ṣe ń lọ Jìgàwá lẹ́nìí ló ń lọ kíní kan lọ́la.
Gbogbo àwọn gbá àwo.
This thing is so irritating. Ibẹ̀ lẹ́tí máa pa àwọn people, àwọn white wa, àwọn tó láwọn fún wa ní òmìnira yìí, ìnira ló gbélé wa lọ́wọ́. Wọ́n mọ nǹkan tó ń ṣe.
Ìnira ni wọ́n bù fún wa.
Wọ́n mọ nǹkan tó ń ṣe. Màá kọ́ máa wò ó lórí Twitter, Katola náà àbí kí ló lóun jẹ́, a máa post ẹ̀ lórí kíní, a máa wọṣọ native. Ó pè é lábàṣẹ́dọ̀, ṣé nǹkan tó ń rán ẹ lọ ṣe bẹ́ẹ̀ nìyẹn? Ṣe báwọn ọmọ ìlú ẹ̀ lọ ní kò lọ ṣàṣejú bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni o.
Ṣe báwọn ọmọ ìlú ẹ̀ lọ ní kò lọ ṣàṣejú bẹ́ẹ̀? Nǹkan tó ń dánwò ìwọ̀n lè dánwò nílùú bòmíì. Ìjọ ìnáà ṣe mú àwọn mi ìfẹ́ dákọ̀, àwọn tó ẹ̀ lọ ṣe mú àwọn ẹlẹ́dẹ̀ kejì wa, wọ́n ṣe gbé wọn síwájú kan sọ̀rọ̀ pé zombie ni wọ́n. They are hungry for power. So mo ń ṣe mo kàn mú gbogbo eléyìí kẹ́ni mọ̀ pé nǹkan tẹ́ gbé dání kì í ṣe nǹkan tó máa easy.
Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ ń easy lọ fún wa tẹ́lẹ̀ o, ṣe é pé ó easy lọ fún wa tẹ́lẹ̀ o ká tó gbéra wa ká lọ gbéra wa lọ, because ọ̀rọ̀ wa yéra wa gan lórí ibi yìí gan débi pé
àwọn ẹlòmíì ti rí gẹ́gẹ́ bí kòkó ọbẹ̀.
Àròjọ rí, àròjọ fẹ́ni kankan, àkóṣẹ́jọ́ rí until now.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ìjọ kan mo wo program woman kan lórí Facebook, ẹ̀wọ̀n tó bá táwọn èèyàn bá ti ṣe, mo ṣàkàn wọ nínú ẹ̀, mo wo mọ́ torí mo ṣe wà ẹ Facebook mi gan fi wọlé kí n gbé lórí ní èmi, torí mi ní interest lórí àwọn, torí pé mo fẹ́ máa wo orú àwọn show báyìí bó ṣe lọ sórí Facebook. Ṣe understand? Ṣe rí woman yẹn wá sọ pé èèyàn kan ò lè wọ́n dáwó, wọ́n fẹ́ ròyìn, wọ́n fẹ́ dá oyin síbì kan, wọ́n fẹ́ rán oyin sí àwọn èèyàn kan kó lọ ta wọ́n pa owó dà gbogbo yín.
Bàbá, wọ́n ṣí ṣọ́ọ̀bù lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí ni o, but ọ̀rọ̀ ọjọ́ mi ó bá yẹ kó tí yẹn ń gbọ́ àti ni bàbá, àfi sùúrù.
Size wa, mo sọ fún yín pé ẹ̀yin ṣe mọ̀ nǹkan tó ń jẹ́ kó máa kí nǹkan kan sọ, bàbá ẹ̀ kí ni nǹkan tí Máyégún ṣe, kíní kan kíní kan nǹkan, wọ́n ti mọ̀ pé gbogbo èèyàn ló dá gbogbo èèyàn látẹnujẹ bíi tiwọn. Bàbá, ìsìnkú mo fi ń hype yín, I see transparency in you. Ṣe sometimes máa wà ní program yín tí bá kàn rí èèyàn kan ti donate kíní kan, máa ní this is what they call real platform. It's not platform that ó yá àkáǹtì Fọláṣadé kìíní kan First Bank, ẹ bá wa dáwó síbẹ̀. How many people ló ti dáwó? Nobody knows. So what to cut the story short, ẹ má yẹ kí kinní yẹn freak yín, ẹ má yẹ kó weigh yín down.
At all.
But my own point tí mo máa stick lé lórí pé
Ẹ̀yin tẹ́ wà lórí Temple of Truth, ẹ bá ṣe ń sọ pé máa yẹ, because ẹ má gbàgbé o, ká má kí gbogbo àyè má gbàgbé o. Yẹn mi sọ pé mi ò fẹ́ kọ́ dàbí ìgbà tẹ́ pé it's about me, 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 me. Ṣé mo pé ẹ̀yin èèyàn lẹ́ ń dá owó yìí, owó tá à ń sọ yìí náà ti sí àwọn tó ẹ̀yin tẹ́ ń wò mí yìí náà ni. So which means yìí pé tẹ́ bá sọ pé Máyégún àní àfẹ́ kó stop, gbogbo ayé ló ń gbọ́ ń sìn. Ẹ kàn máa sọ̀rọ̀ mi bí ọ̀rọ̀ àwọn tibí tí wọ́n sọ pé àrí báyìí láàárọ̀ tó dọwọ́ alẹ́ tó ní pé àti ṣó ara wa, Ọlọ́run ló tètè jẹ́ ká ṣó ara wa, if not ni Ọlọ́run tẹ̀ ló tẹ̀ ní ká tètè ṣó ara, if not ni ó lè jẹ́ later la èèyàn máa ṣe mọ orúkọ bẹ́ẹ̀ yẹn. So ìdí nìyẹn tó jẹ́ pé táwọn torí bí bá sọ yìí pé, well, almost 99% sì sọ pé ká continue, mo kàn ń do the last Ni then I will continue.
bro.
I mean, èmi ò ní problem pẹ̀lú yẹn.
Mi kì í ṣe pé ẹ bá ẹ yẹ kó yẹ everybody pé kì í ṣe pé ẹ ń bá wọn jà. Ṣé mo sọ sí eyín? But please, baba, don't stick yourself to anybody. Àwọn bàbá Akíntóyè, àwọn everybody, àwọn bàbá wa ni wọ́n. Yorùbá jọ ní gbogbo wa. We have the same right.
Wọ́n bá sọ pé ká reach out sí wọn, ṣé mo kí èmi kọ́ mo lówó? Ṣé you know ṣá, èmi kọ́ mo lówó.
So Yorùbá, you have your right.
Báyọ̀ bá sọ pé
Tó bá wù yín kẹ́ sọ pé à, èmi náà fẹ́ òmìnira. Ṣe ń gbọ́ mi? Sorry, èmi náà fẹ́ òmìnira tèmi. Mo fẹ́ Mayegun movement for Yorùbá nation. Nobody can stop you.
Torí Yorùbá ni.
So it's not that bóyá àwọn kan ẹgbẹ́ kinní kan, àwọn ẹgbẹ́ kinní kan warrior. Mo ní warrior, kí lẹ̀ ń warrior lọ? Kí lẹ̀ ń warrior? All these things just because they just want money. Alẹ́ lomi àkókò sọ pé àwa tàgé á ní pé àwa ní a fẹ́ lọ sí kinní kan lọ́la o, ẹ bá wa dáwó. Kí ni gbogbo eléyìí? If you want
Ṣebí yẹn pẹ̀lú nǹkan tá a ṣe sọ pé ká ṣe rescue fund débi pé gbogbo àwọn kinní yẹn kò ní máa bọ́ sí embarrassment for anybody.
That's why mo sọ pé intelligent ṣé intelligence yín, òun gbogbo ló beat wọn. Ó jẹ́ kán wọn mọ wọn.
Now ó máa help everybody now. I mean, oh, see you, you have an organization, you are like, ah, ọmọ Yorùbá nation, Yorùbá kí ni ládé ń ṣe yẹn, à ní ìdówó ká nípa kan lè rí bóyá bíi 5 million kó káfíkún kan tá à ń ṣe yìí ni kò bá dẹ̀ yọjú sí dáadáa o. Ṣebí nǹkan tá a ṣe gbé rescue fund yẹn pé, ah, ẹ wá o, wọ́n ní rescue fund kan wà níbì kan táwọn Yorùbá lọ́dọ̀ Máyégún ó kẹ́ ẹja kọ email sí náà ká jẹ́ kó mọ nǹkan tá à ń ṣe náà, àwa náà lè gba help lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn ní pé Yorùbá need the funding, Yorùbá nation nǹkan ó need the fund, ó need the real support and all of that. But ibo lẹ̀ ń lọ? Orí GoFundMe, orí Give Send Go, ọdún mélòó la fẹ́ ṣe ìyẹn gbà ló gbélé yìí dé o. Bọ́lá pé tẹ bá máa gbowó lọ́wọ́ tèmi o, ẹ máa ṣ' account o. Èmi ò lè fẹ́ motion mo wó lẹ̀. Ṣé you get now? Òun ló di gbogbo eléyìí o. Bàbá, bàbá jọ, láàrin one minute, ẹ bá mi round up kí n lọ bá Adéọlá.
Bàbá, nǹkan tí mo fẹ́ round up ni pé mi ì fẹ́ mọ nǹkan táwọn èèyàn bá sọ fún yín. Stick to your point. You are not attached to anybody. You are not fighting them.
No.
This is Mayegun Diary. My people knows me.
That's right.
I know my people.
That's right. And if I do anything wrong, hold me. Please.
That is it.
Hold me. Mayegun, now I don't find out something. I won't hold you now. Bring it here. Don't call me. Just wait for the time. I'm going to share a link and say People's Parliament. Click the link. Join us.
That is it. That is it.
And say gbogbo yín, ẹ̀yin èèyàn Máyégún, ẹ wo mo gbede o. Come on. But ṣé ní ká máa tẹnu bọ̀ nǹkan, ká máa wò bí ìgbà tó yẹ pé mo ó matter sí mi pé ẹ Máyégún, ẹ̀mí ìfẹ́ kó offend kíní kan. Èmi máa offend èèyàn ṣeré ni o, mi ò dẹ̀ ń kíá.
Alábòsí ẹni tó bá sọ pé "I don't want you to offend", alábòsí ni ẹni tó bá sọ bẹ́ẹ̀. Àbòsí ni. Bàbá, ẹ wo, ẹ carry on jàre. Ọlọ́run ti
Nice one. Ẹ lọ ní nice night, ilẹ̀ ẹ ti ṣú. Nice one, baba. Nice one. Ẹ nice one. So ẹ jẹ́ kí n lọ bá Adéọlá, my regular eégún ńlá tó ń kẹ́yìn ìgbàlẹ̀. Most of the time o, sorry o, bàbá, ẹ àgbà wo àgbà kan àwọn kan lélẹ́yìí. How are you, sir? Bóyá kí n unmute, let me do it, baba. How are you?
Sorry, yeah.
I'll do it. Mo ti unmute nísìnyí.
My day, how far?
So I need 10 minutes to go, right? Now, if you use most of the time, by the time bá yẹn drop báyìí, mo kàn máa sọ dàrọ fáwọn èèyàn ni o, kò sí closing. Ẹ jẹ́ ká jọ manage time yẹn báyìí.
Yeah, we'll do our best. I think a ti sọ ọ̀rọ̀ púpọ̀ lálẹ́ yìí, ká má parọ́, ká má rẹ̀ tán ara wa. In a nutshell, what you are doing is that òun run, òun show àpẹẹrẹ how things should be. How things should be. The rescue fund is a fantastic idea. I think is something that we should keep.
Maybe we, as we go along, we'll modify it in terms of the things and the core focus, the mandate, the things we will not work with, the things we will work with. We will trim it, and Yorubas are a lot across the globe, and what you are running is a test sample that it can work. So the previous caller said, "Ah, ẹ má darapọ̀ mọ́ wọn tó máa kó dọ̀tí yíyí o." Ẹ̀hẹ́n. There is what I understand in English called a singularity of vision. When you have singularity of vision, you'll be able to accelerate. You have this sense of perpetual acuity. You can see beyond the curve that sometimes when you are driving, there might be a sharp bend that you don't know what's coming, but because you have that perpetual acuity, ó ti rí already. So this is, you are already seeing beyond the curve that at some point in the future, this fund would be relevant to the Yorubas in diaspora, in the current day Nigeria. And we have to grow this. It's legitimate. You have to grow this. There are real concerns on ground. And what happened is that àwọn kan, in quote, official state capture is a normal strategy. Moment you mention finance, people want to state capture you because no one wants to state capture any entity that is not profitable or does not have any whisper of
Success or possible
Exactly. So because tó bá ṣe calculation yẹn, ah, Yorùbás in diaspora in Brazil, in Hong Kong.
Adeola, you remember when they said, "Mayegun, you could I mean, you could do this," and I was telling them, I said, "Ṣé gbogbo yín mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ṣá? Ẹ ń sọ pé kí gbogbo àwọn èèyàn tó bá ti jẹ́ Yorùbá tó ní interest nípa Yorùbá nation, wọ́n lè trust Mayegun."
No, they want to ride on that reputation And capture you.
Ṣé mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe?
They want to ride on your reputation and capture you because some years ago I was reading the article, the Saudi Sovereign Wealth Fund mentioned that, I think 6, 7 years ago, and he made a critical statement that oil will never remain this price. We have to save for the rainy day. So even if you are getting a lot of funds, there has to be a purpose. At some point, oil will be unfavorable, and you have to fall back on something. We have to be intentional with with the rescue fund.
That's right.
Intentional. As things come, if the fund has their mandate, anything outside that mandate, Baba, we don't do it. It's my point.
No.
We stay focused.
No.
If it's in our mandate, then yes, we would consider it as long as it's legitimate.
That's why I bring them up here so that people can hear us and they can talk about. Let me show you something. Eh? I don't know if you are going to see my screen. Okay. Money, like you said, our money doesn't come at once. They come in bits, in pieces. So if we don't learn to hold some of them, we'll be out of it in no time. You get what I mean now? Check your screen, Baba, just before you go. Kó tó di pé ẹ lọ o. Ṣé rí nǹkan tí mo sọ fún Adéọlá ni pé even though à ń dá owó, ó jọ pé ó pọ̀ níta ń bẹ̀ yẹn. Àwọn owó owó ò kì í wá lẹ́ẹ̀kan náà. Ṣé rí àwọn owó yẹn bó ṣe máa ń wá, máa ń wá in trickles ni. Mo máa fi statement of account Give Send Go hàn yín sìn, gbogbo èèyàn tó ń wò mí. So Adeola, I'm going to ask you to also watch, okay? So you will see what I mean by that and the ability to save. So that ìgbà tá a bá lówó, tó ò bá wọlé, a sì ní díẹ̀ ta ní lọ́wọ́, tá a bá ní emergency, a rí nǹkan kan tá a lè lọ deep. Idea tó gbówó yìí wá nìyẹn o. So just for one minute before you round up, Adeola, let me share this. I want to share my screen with people. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, gbogbo owó wa ta ti ń dá láti ìbẹ̀rẹ̀ March, ending February, bí Give Send Go ṣe ń fún mi láwọn owó yẹn lélẹ́yìí o, because mo ní yẹn lórí laptop mi, so mo lè show ẹ̀ fún yín. Òun náà dẹ̀ lówó tó pọ̀ jù. Ibẹ̀ la sọ pé àti raise 37,000. O kò ń ṣe 37,000 lọ kó fún mi o. Now mo fẹ́ jẹ́ kẹ́ ẹ wo bọ́ ṣe ń fún mi lówó yẹn ń sìn, ẹ máa wòrán. So Adeola, just to back what you are saying, because I wanted to say that as part of my presentation, but mo kò ti gbàgbé. Now that you mentioned it, yẹn, mo okay, I will show people. Tí máa ń sọ fún yín pé owó yẹn ò ń wá lẹ́ẹ̀kan náà. Oh, where is that? Dákẹ́, mo ti, sorry jàre. Mo lọ ń show fundraiser wa ni, nǹkan tí mo fẹ́ show fáwọn èèyàn kọ́ nìyẹn.
Mo fẹ́ show, where is that? Kìíní statement of account ti Stripe wa. Ẹ mọ̀ pé Give Send Go là ń raise owó lọ́dọ̀ wọn. Àwọn kan ni wọ́n ń gba owó yẹn tó máa confirm ẹ̀ pé lóòótọ́ lóòótọ́ owó yẹn ń kọ́ o, ó genuine, alright? Owó yẹn ń kọ́ o, kò ń ṣe owó olówó lẹ́nìkan lọ mú káàdì oníkáàdì o. Ṣe nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, first time tí wọ́n ríbi fún wa lówó gidi leléyìí, ìyẹn nígbà tí a dá owó 24 hours. Ṣe nígbà tí wọ́n kó yẹn dání fún almost a week, ṣe first time tó máa kọ́kọ́ rí ẹ rí pé 24 hours wa láti ní láti dá almost 14,000. Adeola, I don't know if you remember first day that we opened this Give Send Go. Can you see the screen, Adeola?
Yeah, yes, I can. Yeah, I can see it.
Nígbà tó kọ́kọ́ máa fún wa lówó gbàrà, torí owó yẹn pọ̀ tó wá pọ̀ yẹn, ó yẹ ń sìn 14,000. First thing, wọ́n kọ́kọ́ fún wa ní 3,009, wọ́n tún fún wa ní 7,004, wọ́n tún fún wa ní 3,300. Now, sórí tó bá wá lọ ń wo àwọn, one second, so mo tẹ̀lé sọ yẹn síná. Now, tó bá wá ń wo àwọn owó wọn tó kù lẹ́yìn ìgbà yẹn, bó ṣe wá ń wá, wàá máa rí bíi £40, ìgbà míì £4, ìgbà míì 460. Lẹ́yìn kọ̀ọ̀kan tí bá ṣe fundraiser, tí bá sọ pé ẹja dáwó, ẹja dáwó sí, ẹja dáwó mọ́, táwọn èèyàn bá kọ̀ déédéé dá owó tó dá bóyá bíi 1,000, ìgbà tó bá máa release owó yẹn wá, tó bá máa clear, wọ́n lè kọ́kọ́ fún wa ní bóyá bíi 400, later wọ́n lè fún wa ní 200, wọ́n á ti yọ gbogbo tí wọ́n yọ gbogbo nǹkan tí wọ́n kúrò ńbẹ̀. But so ẹ wá rí pé àwa tá à ń gba 7,000, tá a gba 5,000, àmì tá a gba 3,000, tá a wá dẹni tó ń gba £72, ṣe tá à ń wí, tá à ń gba £48, tá à ń gba 128. Ṣé tá a bá tọ́jú owó ńgbà tá à ń gba 7,000, tá à ń gba 4,000 nígbà tá a raise owó rẹpẹtẹ yẹn, tá a bá ná owó yẹn with sense, ẹ ṣé ńgbà tá a wá ń gba £72, ṣé mo lè fúnyàn ní 1 million? Ṣé mo lè approve five, mo lè approve 3 million, mo lè approve 2 million tí màá wá ń sọ mí pé mo ná? Nǹkan tá a ṣe sọ pé owó yẹn kò ń ṣòwò tàpá pín kó wà ń bẹ̀ ká máa yọ, torí owó yẹn gan ò wá pọ̀. Adéọlá, 2 minutes, bàbá, bá mi round up, bá mi round up.
Yeah, Baba, see, Maye, there will come a time, there will come a time whereby this fund would have the recognition for probity accountability that people will be able to key into it on a bigger and a larger scale. We have to get it right now. So that means that what people have said, singularity of vision, you don't want to be roped with them. At some point, when Yoruba Nation is getting closer and Yoruba Nation don't arrive, people will say, "You know what, is there any outlet there? Is there any foundation there? Is there any trust there that we can put money, that we can trust that, ah, owó yìí tó bá fún wọn, bá ṣe sọ náà la ṣe máa bá?" So when you create this kind of structure now, there will come a time whereby these trickles you see will be enormous. So we have to be deliberate about it. Yes, we have the fund. We can fine tune it, what we will give or what we won't give. It's nothing about any person. No, it's not personal, Baba. If we see that this cause will, this cause has merit, we support it. If it's not part of our mandate, Baba, we will leave am. It's not my point. At some point, this is like the beginning of greater things to come. There'll come some people say, "Look at that. Who can I bless?" So, this money that I'm giving, would there be an outcome of giving it? Which platform? Let us say, okay, if I throw this money there, I feel hold the outcome like this. Say, "Baba, this is the outcome here." Owó yẹn ná, ó dé dé àmì, a dẹ̀ rí àǹfààní ẹ̀. This is how it works. So don't get distracted.
Thank you.
Don't be bothered about anything.
I won't.
Yeah. So Baba, at some point, this fund would, this is your track record. If you can be showing me account of trickles, Baba, this is your track record now. You have earned your stripes. People are not accountable. Or ìwé yọ̀ ní ṣe fún ẹ, wọ́n máa bò mọ́lẹ̀ ni, but tó bá ń show regular accounts of your in and out.
I mean, I raise in public, ìta gbangba láti raise owó now.
How did Norwegian Fund How did Norwegian Fund, how did it get where it is?
We have to keep it open as well.
Because they were deliberate or kó lè síbẹ̀. Time tó kọ misappropriate pé ọkọ̀ fẹ́ fún one person ní higher salary, ó sack wèrè ní instantaneously. The Norwegian Fund has statistically 1% of every stock on earth And it can't be done. The Sovereign Wealth Fund has 1% of every stock traded on every public exchange in the world. They were deliberate or they're fully síbẹ̀. Oh, fully síbẹ̀ now. Tó bá fully síbẹ̀, ó ti tán now. Ó ti tán. So Baba, continue. At some point, Yorubas will start asking questions. How that diaspora everywhere, anywhere, which platform can we give money that we will see a credible outcome? And this is such. So don't get state capture is real. People want to state capture. Who can we state capture?
Thank you.
Sharp, sharp. So Baba, file.
I mean, like I said, I just want to make sure that the real Mayegun is lost on, or it's not lost on people.
Ó wà bẹ́ẹ̀.
Sure, you get me. Ò fẹ́ káwọn èèyàn wá get used to the fact that pé I'm always talking nice. I'm always just because pé ó ti ń dàbí ìgbà tó jẹ́ pé ẹ mọ̀, mi ò fẹ́ káwọn èèyàn, ah, ọmọ tí Mayegun tó bá lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ah, àwọn èèyàn máa shock ni o. Àwọn èèyàn kàn tiẹ̀ lè sọ pé àwọn gan tiẹ̀, in fact, gbogbo ẹ̀gàn tiẹ̀ yé wọn mọ́. Mo ní, ah, mo mọ àwọn tèmi.
You cannot. The truth is the truth. The truth is the truth. Ká ní pé à ń sọ òótọ́ will not be where we are today.
That's right.
If we don't collect Yoruba Nation many years ago, sí my baba, but because ọ̀rọ̀ truth yẹn ó hard on wọn kan.
Àwọn wà ní dàbí àwọn táwa ń condemn.
No.
Yeah, all the time. Ṣe rí nígbà tí ọba sọ pé when you know better, àbí?
You do better.
And do your best to make sure that you don't turn out to become those you are condemning. Èmi ò ń ṣe angel, mò ń sọ o, mi mọ bí tí mo jẹ́ weak point mi sí or anything o, mi ò, but one of them mò ń ṣe pé kí n tọwọ́ bọ owó olówó, kí n wá di ìtọ́ máa sọ pé orogún ológun di ẹ̀bì tí a yà tí Yorùbá máa ń sọ yẹn. Èmi ò pẹ̀lú Ọlọ́run kẹ́mi o, mo dẹ̀ níṣẹ́ mi lọ́wọ́, orí ọ̀fẹ́ ni. So however, kó má lọ di pé àwọn èèyàn máa wò pé, ah, Máyégún tó dẹ̀ ń sọ̀rọ̀ nice nice yìí, mi ò ń ṣèyàn tó nice bẹ́ẹ̀ yẹn lọ títí o. But again, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó lọ́wọ́ fún mi àsọ̀rẹ́. Do our best and we continue to do our best. Adeola sir, I appreciate you for standing with us tonight, or staying with us this long.
My brother, continue. God bless you, sir.
Always, eh? And thanks for all the good things you have contributed as well on this program. Odaro.
Yes, sir. Take care.
Nice one. And you too. So, ibi tí a ti máa fi àdàgbà ètò rọ̀ lélẹ́yìí o, ibi tí a máa parí gbogbo ẹ̀ sí lálẹ́ yìí nìyẹn. African Wahala, ó ṣé o, Ọlọ́run á máa bá mi fi ọ̀pọ̀ rọ́pò. Àdúrà àgbà orí akọ́kè. African Wahala, eh, thank you. Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ bá wa dá sí kinní yìí lálẹ́ yìí, àtàwọn tó ṣì wà lórí ìlà tí wọ́n fẹ́ bá wa dá sí, tó bá ṣeé ṣe ni a lè ṣe fún hours and hours and hours, but ẹ mọ̀ nǹkan, kò fi bẹ́ẹ̀ sáyé yẹn mọ́. But tó bá tún dé jọ́ míì, à pàdé, a tún sọ̀rọ̀. Conclusion wa lálẹ́ yìí ni wípé wọ́n ní ká fi intervention fund wa, wọ́n ní ká fi sílẹ̀. Ẹ ti sọ bẹ́ẹ̀ o, ẹ ti ní ká fi sílẹ̀, a ti fi sílẹ̀. Kí ló ti ń pè é? About £5,000 owó wa tó kù, 3.8 million, a kò dání o. So ẹni bá dẹ̀ mọ̀ wípé ká dá owó mọ́, ká dá mọ́, ká dá mọ́, ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ lọ bá wa gbọ̀nwọ́ sí i o. Ẹ bá ṣe ń gbọ̀nwọ́ sí i tó ń wọnú kóló yẹn, ẹ ní nǹkan tá à ń fi ń pamọ́ ló ń ṣẹ́kù, ló ń pèsè, ló ń pèsè o. Ṣùgbọ́n lórí ti Yorùbá Rescue Fund, ẹ jẹ́ kí ẹ jẹ́ like bí mo ṣe sọ nígbà tí mo sọ̀rọ̀ mi tán lánàá, mo sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, mo ní ẹ jẹ́ á fi pọ́n wọn lé, ẹ jẹ́ á fi yẹ́ wọn sí. Ó dàbí èèyàn tó sọ pé ṣe máa wá síbi ìkómọ mi iv lélẹ́yìí, nǹkan tó bá mu tó bá tiẹ̀ ti sọ létí ẹ̀ tó ń ṣe pò lọ gbọ́ lẹ́nu ará ìta. Ẹ jẹ́ á fi pọ́n wọn lé ká tó ṣe nǹkan kan lórí Yorùbá Rescue Fund. Ó di ẹ̀yìn June o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè ṣe tí pọ̀pọ̀ nǹkan tá à ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè ṣe kó tó dìgbà yẹn pẹ̀lú owó ta ní lọ́wọ́, pẹ̀lú owó ta bá fẹ́ rí, ta bá máa ná síbẹ̀síbẹ̀. Tó bá máa fi di oṣù kẹfà yẹn, oṣù tó ń bọ̀, ẹ̀yin èèyàn mi, máa àyígbá mọ̀ wípé agbo tó fẹ̀yìn rìn agbára lọ́lọ́lọ́ mú wá. Ẹ mọ̀ nǹkan, àríra wa later. Ẹ ṣeun alẹ́ yìí o. To all my other friends and other Prince Jeje Man, Prince Jeje Man's music is out o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ pàdé wa ní London níjọ́ yẹn, Orin Prince Jejeman ti jáde. Ìwọ tó bá fẹ́, tó bá lọ wo fídíò mi àná, wàá rí link yẹn níbẹ̀. Bye bye Janjaweed. Màá sọ mọ́ lórí ẹ̀ lọ́la. Ó dàárọ̀ o, ká sùn láyọ̀, ká jí láyọ̀ o.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé.